Ọ̀rọ̀ àṣírí ńlá kan mà rèé o látọ̀dọ̀ ọkọ àtìyàwó kan, lẹ́yìn ìgbà tọ́kọ pariwo síta wípé kó má gba òun, ìyàwó òun mà ti kó odindi ọmọ mẹ́ta tóun bí, ó mà ti kó wọn sálọ, kò mà jẹ́ kó rí àwọn ọmọ yìí mọ́. Ni wọ́n wá pe ìyàwó jáde wípé èé àti rí tó o sì wá kó odindi ọmọ mẹ́ta tó o bí fọ́kọ rẹ, tó o sì kó sálọ, tó o sì wá jẹ́ kí ọkọ rẹ ní ààyè láti máa rí àwọn ọmọ rẹ̀. Níyàwó yìí mà wá tẹnu bọ̀rọ̀, ó ní tí ò bá nídìí, obìnrin ò mà kì í jẹ́ kúmọ́lù. Ó ní tó bá béèrè lọ́wọ́ òun, òun á mà rí wí. Tó bá tún wá padà wá béèrè lọ́wọ́ òun, òun á mà rí sọ. Ó mà ní n tó fa bìkọ́sí tóun tètè yá fi kó òun ọmọ òun sá lọ ní o. Níṣe ni ọkọ òun mà fẹ́ fi òun ṣe oògùn owó tààrà, òun ló mà jẹ́ kóun tètè bẹ́sẹ̀ ara òun sọ̀rọ̀ o. Òun tún wá wò wípé tó mọ́ wá jẹ́ pé ọkọ òun ò wá rí àyè fi òun ṣe oògùn owó, ó mà lè yí padà sí ọ̀dọ̀ wọn ọmọ òun, kó sì lọ́ọ́ fi wọ́n gún ọṣẹ. Òun lòun mà fi kó ọmọ sá lọ. Gbogbo òun ẹ̀rí máa ń jẹ́ mi nìṣó, òun lárábìnrin mà ti kó jáde, tó sì ń tọ́ka sí gbogbo bó ṣe ṣẹlẹ̀ àti ilé babaláwo tó mọ̀ òun lọ àti gbogbo nǹkan tó gbìyànjú láti ṣe torí wá fi kó òun yọ, tóun ò fi bá bẹ́ẹ̀ lọ o. Ìlọ̀rọ̀ mà wá jẹ́jú ọkọ yìí lọ́wọ́, ló ń bẹ̀rẹ̀ sí í wò pàkó lẹ́yìn ìgbà tó jẹ́ pé ọkọ ló mà mẹ́jọ jáde. Ẹ má mà jẹ́ ń dé ètò pẹ́nu, kò mà lè dùn lẹ́nu mi bí ẹnu ọ̀wọ́n méjèèjì. Ẹ mà tètè súnmọ́ bí kẹ́ ẹ tó àwọn fọ́nrán yìí, kẹ́ ẹ bá lè mọ̀ wípé nǹkan mà ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ wo fídíò yìí kẹ́ ẹ bá lè rí ẹ̀kọ́ ńlá kan mú jáde ńbẹ̀.
Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Ẹgbẹ́ mi sí kinní yìí. Ẹ káalẹ́ sà.
Ẹ káalẹ́ sà.
Orúkọ yín àti ibi tẹ́ ẹ ti wá àti tó gbé yín dórí ètò Kọ́kọ́rọ́ Alátẹ.
Kọ́sìm Ìyániwúrà lórúkọ mi.
Kọ́sìm Ìyániwúrà náà.
Mo wá láti ìlú Èkó lóṣòdì.
Náà.
Mo wá lọ́sẹ̀ 2 tó kọjá nípa ìmọ̀ọ́mù tó gba ìyàwó mi, tó dẹ̀ kó àwọn ọmọ sọ́dọ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ ti yọ̀ǹda.
Ìyàwó.
Ìyàwó, because wọ́n ti jáwèé fún wa, mo ti yọ̀ǹda ẹ̀, but àwọn ọmọ mi ni mo fẹ́ gbà. Ó dẹ̀ ti bímọ fún ìmọ̀ọ́mù náà, kí n lọ tọ́jú àwọn ọmọ mi. Kò jẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́.
Só ti tó, ó ti pẹ́ tó bá ń tẹ́ ti kúrò lọ́dọ̀ yín náà ni?
2022.
Sáwọn náà ni.
Òun náà ni.
Alhamdulilayi. Ẹ̀yin náà sọ pé ẹni tó ní skul tọmọ yín ń lọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ah, Ọlọ́run ò ṣeun o. Ah, Ọlọ́run ò ṣeun o. Ṣé ẹ rí èbó lè ṣe mistake o, kó kí páàtì mọ́tò tó yẹ kó kì bọ́ wájú, kó kì bẹ́yìn. Ó wà tolerable. Mistake ni, èèyàn ni, àbí èèyàn gan lè ṣe mistake. Ọlọ́run ò ṣe mistake. Tó bá dáàyàn, tó bá ránṣẹ́ kan, gbogbo oníṣẹ́ ń pè ní. Ah, kábíyèsí Olódùmarè, Ọlọ́run ṣeun o. Salamu aleykum.
Wa aleykum salam.
Ètí mi tiẹ̀ kọ́ fẹ́ béèrè mà, orúkọ yín mà?
Muibat Agbalaya.
Ṣé lóòótọ́ ni ó jẹ́ pé ẹni tó ní iléèwé tí ọmọ yín, tí ọkọ yín rán àwọn ọmọ yín tẹ́ ẹ máa kó lọ, òun ló gbà yín lọ́wọ́ ọkọ yín?
Rárá o. Bọ́rọ̀ ṣe rí, ọ̀rọ̀ ti pẹ́ ká tí ń bá bọ̀ nà. A fẹ́ra ní 2017 àti ní court. Mo dẹ̀ bímọ fún ní 2019, àkọ́bí mi. So wàá tí mo fi bá àkọ́bí mi yẹn náà, ìjà náà ni. Á lé mi jáde síta. Ó máa nà mí, á lé mi jáde kí n lọ sùn ta.
Wọ́n máa ń nà yín?
Bẹ́ẹ̀ ni mà. Á nà mí, á ní kí n lọ sùn ta. Ọmọ máa wà lọ́wọ́ mi. Á ní n gbọ́mọ kalẹ̀ sí yàrá. Á ní kí n bọ́ta, kí n lọ sùn ta. Tó ń bá sunkún, á pè mí wọlé. Á ní wá fọmọ lọ́yàn. Á ń ṣe lọ bí à ń ṣe lọ.
Ẹ bá tún fọmọ lọ́yàn tán, wọ́n tún náà jáde.
Á sọ kí n bọ́ta padà. There was a day tó yẹ pé mo fọ́mọ lọ́yàn tán, tó ní pé kí n bọ́ta. Mo wá ń bẹ̀ kó má bínú, pé kó jọ, torí mi ṣe lẹ́sẹ̀ kan, pé mi fẹ́ bọ́ta torí òtútù àyà náà ni. Wọ́n ní rárá. Ó ní pé kí n bọ́ta. Àwọn ará ilé ṣà ń gbálẹ̀kùn, ó ná mi, ná mi, ná mi jọ yẹn. Tó pé ó mú pant mi, ó fi já mi nìtàn. So ó máa bóyá máa ń ṣe fún mi ní gbogbo ìgbà nínà ni. Tí bá ọmọ bá dẹ̀ dá sí, a sọ fún àwọn ọmọ pé kọ́ ọmọ má dá sí. Á lù èmi àtàwọn ọmọ papọ̀, bóyá máa ń ṣe fún wa láti lè ní ẹ̀sà. So ó wá kó àwọn ọmọ sí public school ní Afárí Ogun, ní Orílẹ̀ Primary School ló kó àwọn ọmọ ẹ̀ lọ. Primary school làwọn ọmọ ẹ̀ ń lọ ní public school. So èmi ni mo kó àwọn ọmọ yẹn lọ sí private school fúnra mi, àwọn mẹ́tẹ̀ẹ̀ta. So ìgbà tí mo kó wọn lọ sí private school, ó ní nǹkan tó ṣẹlẹ̀ ńgbà yẹn tí mo fi kó àwọn ọmọ mi lọ sí private school. Ní ìgbà yẹn, shop tí mo wà, wọ́n fún everybody níwèé pé àwọn fẹ́ lo ilé, gbogbo ara ilé náà fún níwèé. So mo wá ń wá shop. Ìgbà tí mo ń wá shop, alhamdulilayi, mo rí shop. Ìgbà tí mo rí shop yẹn, mo dẹ̀ wá nínú shop yẹn.
So mo wá fẹ́ ṣe iwájú ta ṣọ́ọ̀bù mi àti àwọn kí ló kọ ẹ̀, ṣàfẹ́ ṣe àwọn kọ̀ọ̀kan níwájú ṣọ́ọ̀bù mi ṣá. Mo wá fún ní ATM mi kó bá mi gba owó fún àwọn tó máa bá mi ṣe, because òun ló kọ́ àwọn tó máa bá mi ṣe bricklayer wa kó bá mi ṣe. So gbogbo àyẹn mi ń ránṣọ lọ́wọ́ fún mi. I'm a fashion designer, mo ń ránṣọ lọ́wọ́. So ó ṣàṣe tán, ìgbà tó dẹ̀ ṣe, ó dẹ̀ dé ATM mi padà fún mi. Gbogbo àyẹn àwẹ̀ ṣáàdì aṣàwẹ̀, mo ra aṣọ fún un, mo ra fáwọn ọmọ. So ìyẹn lọ bẹ́ẹ̀. Bá ṣe wá di pé àwa ṣe àwẹ̀ tán, mo wá sọ pé mo ní, "Daddy Basit, bí tá àwọn ọmọ yìí bá yẹn lọ sí public school kò tẹ́ mi lọ́rùn. Ìwọ ń ṣiṣẹ́, òun wà driver ni ẹ tó ń ṣiṣẹ́ ní Spring Bank, driver ni ẹ, fashion designer lèmi. Ó sì jẹ́ ká train àwọn ọmọ yìí, tó bá yẹ di pé akọ́ ọmọ yìí fẹ́ wọ secondary school, a lè fún wọn sí public school, jẹ́ ká lay foundation tó dáa fún àwọn ọmọ yẹn." Ó dẹ̀ ní rárá, ó ní pé òun ò lè para òun nítorí ọmọ kankan, because àwọn ọmọ yẹn ti ń kọ́kọ́ lọ sí school olówó. Táwọn yẹn bá ti lọ first time, second time, third time, á withdraw wọn kó, á tún kó wọn sí school bòmí. Wọ́n á sọ fún mi pé bó ṣe ń change school àwọn ọmọ yìí, ó lè ba career àwọn ọmọ yìí jẹ́, fún àwọn ọmọ yìí lọ́rùn sílẹ̀. Ó dẹ̀ ní pé rárá. Along the line, a dẹ̀ wà bẹ́ẹ̀. So mo wá gbà tó wá di pé mo wá rí owó ní ṣọ́ọ̀pù mi yẹn, mo wá pè, mo ní, "Daddy Basit, mo máa ti rí owó kan lákàntì mi, pé mo dẹ̀ fẹ́ kó àwọn ọmọ yìí lọ sí school. Tí bá ti kó wọn dé school, tó bá yẹ pé maybe by mi wá rí owó yẹn san mọ́, ṣó lè má bá mi san owó yẹn lọ?" Ó ní òun ò lè pariwo òun nítorí ọmọ kan sẹ́. Ó dẹ̀ jọ, ó dà kí n má ti ń san, kájọ máa san half half. Ó ní rárá, ó dà kí n bá ti ń san, tó bá yẹ pé pà mí fẹ́ pin, ṣó lè bá mi ṣe? Ó ní òun ò lè ṣe anything. Mo ní okay, mo ti gbọ́. Ní ìyá, ó ní màmá òun sọ pé kóun má para òun nítorí ọmọ kan. Nǹkan tó sọ fún mi ní alẹ́ ọjọ́, mo dẹ̀ ní kò sí wàhálà. So máa di following week ẹ̀, that was on Saturday, mo kọ̀ wá nu ṣọ́ọ̀bù mi, mo dẹ̀ ṣiṣẹ́ tán. Mo ní káwọn bá ti pé mo ṣiṣẹ́ tán bẹ́ẹ̀, máa ń káwọn àwọn ọmọọṣẹ́ mi bá mi kó àwọn ọmọ mi lọ sí ilé kan lọ sùn. Mo wá délé, mo kàn fẹ́ lọ wẹ̀ ni, mo kọ̀ rà láti lórí fóònù mi tó dún gbagbangbangbangbangban lẹ́ẹ̀márùn ni. Ah, kí leléyìí? Owó mi ni wọ́n ti kó ní àkáǹtì mi. Mo kọ̀ pé ní Daddy bá ti wá wò, wọ́n dẹ̀ sáré wo, sáré check ẹ̀ pápápá gbòòrò, wọ́n ṣe gbogbo ẹ̀, kò rí. Ah, ta ló wá kó wọ́ mi lówó? Ó lóun mọ̀ ń pa ẹ̀. Mọ́ níwẹ̀ fúnra rẹ̀ náà ló bọ́ta, ló pe èèyàn kan jáde nínú àwọn ọmọ tenant ilé wa. Ó dẹ̀ pè wọ́n jáde kọ́kọ́ bá òun check fóònù mi. Ó dẹ̀ check fóònù mi, ó dẹ̀ wọ́n nípa àwọn ti wọ́wọ́ yẹn, pé wọ́n pé ó tún ní kọ́ bá wọn pe customer care yẹn, ní pé network kò sí. Alhamdulilayi. So ó yẹ ṣe pé customer care, èmi kọ́, èmi wà lọ sásàlátù ní tèmi dáwọ̀ Sunday, torí mo máa attend NASFAT ni mo máa attend. So mo wà lọ sásàlátù. So bí mo ṣe lé àsàlátù, mo àdẹ̀ parí program, mo wá pe missioner wa jáde pé kọjọ pé kọ́kọ́ ṣẹlẹ̀ sí mi nísìnyí, pé kọ́ bá mi wò. Missioner wa pa pé àwọn ò mọ́wọ́, pé àwọn máa pe banker kan jáde nínú mosque fún mi. Wọ́n dẹ̀ pé jáde, ìyẹn wá check ẹ̀, ó kọ̀ rí ni. Ìyẹn wá ní pé àkí má bínú, àwọn mélòó là ń gbélé? Mo ní àwọn márùn. Ó ní báwo, kí ọmọ ọdún mélòó ni àkọ́bí? Mo ní ọmọ ọdún 11. Ó ní pé sorry, òun ò lè pé àfi kí n lọ sí bank ní customer care, kí n lọ ká lọ mọ ẹni tó mú mi ní owó. Mo ní mo ti gbọ́. So àṣàjọ délé. Gbà tí mo délé, mo á sọ fún Daddy Basit, mummy náà pé mummy ní tẹ̀lé ọkọ ẹ lọ, tẹ̀lé ìyàwó ẹ lọ. Gbà ká máa dé bank, ìyàlẹ́nu ló jẹ́ fún mi kó sọ fún mi, kó sọ fún àwọn banker, tó sọ fún àwọn banker yẹn pé èmi ni àbúrò òun nínú bank. Bẹ́ẹ̀ ni, ó lèmi ni àbúrò òun. So gbà tó sọ pé èmi ni àbúrò òun, mo wá sọ fún Daddy Basit, wáyé kó sọ pé èmi ni àbúrò ẹ̀? Ah ah, bọ̀ máa wá owó mi o. Wáyé kó sọ pé àbúrò ẹ̀ ni mi, èmi kọ́ ni ìyàwó ẹ̀ ni. Ó ṣáà ní ká máa lọ, àkọ́bọ́ta wa lọ. Gbàtà wa délé, àṣàjọ dé ṣọ́ọ̀bù mi, mo sọ fún àwọn ọmọọṣẹ́ mi pé wọ́n ti wọ́ mi lówó, ní pé mi ìdẹ̀mọ̀ kan bí wọ́n ṣe wọ́ mi lówó. Àwọn ẹ̀sìn pa àǹtí àwọn ọmọ kọ́kọ́ ń pa owó. Mo ní kọ́ máa wọrí kọ́ ẹ̀ka máa ṣiṣẹ́ wa lọ. So àwa ń ṣiṣẹ́. So mo wá padà lọ sí bank, èmi àti àbúrò mi á padà lọ. Mo ní pé mo fẹ́ ṣe statement of account, kọ́jọ kó bá mi wá owó mi jáde. Ó ní pé òkè, àwọn tí wọ́n dẹ̀ ṣe statement of account jáde, wọ́n gbà ní 20 20 20 1 1. Ok, fine. Mo wá ní pé mo pẹ́ kọ́jọ nítorí mo fẹ́ wá owó yẹn. Wọ́n wá ní pé ah, báwọn náà ṣe rí bó ṣe gba owó yìí, ìyàlẹ́nu jẹ́ táwọn pé àwọn ń wá, àwọn ti gọ́, àwọn ti search, àwọn ò rí báńkì tán ti gbà, but kí fáwọn ní 45 working days káwọn fi wá owó mi jáde. Mo wá ní pé okay, mo ti gbọ́. Along the line tó di pé wọ́n sọ àkọ́kọ́ ń bẹ́ẹ̀ ni, along the line ọ̀rọ̀ yẹn àṣekó bank, ó wá pè mí ní mo wà ní ṣọ́ọ̀bù pọ̀, pè mí ní hello, ẹ òun ti ṣe oúnjẹ fún mi, ṣé màá jẹ? Mo wá nípa mo wà nínú àníyàn. Ó wá ní èmi tí mo ṣe night mọ́jú ni mo fẹ́ wà náà. Mo ní mò ń gbàwé sẹ́ẹ̀. Ó wá ní pé rárá, pé rọ̀ ni mò ń pa. Mo ní okay, mo ti gbọ́. Ó wá ní kókó ọmọọṣẹ́ mi kan wá gbọ́, ọmọọṣẹ́ mi yẹn ṣe wá gbé oúnjẹ yẹn. Gbàkọ́ ọmọọṣẹ́ mi ṣàgbé oúnjẹ yẹn, ó gbé wá sí ṣọ́ọ̀bù. Mo kàn fẹ́ jẹ oúnjẹ yẹn, èmi kàn ò jẹ, èmi mi ò jẹ. Mo ní kí ló dé kẹ́mi mi ò jẹ báyìí? Mo ní kí ló èmi, àwọn ọmọọṣẹ́ mi ní káwọn fẹ́ jẹ oúnjẹ, mo ní kó má jẹ. Mo wá kó lápò, mo wá kó fáwọn ọmọ yẹn pé káwọn ọmọ yẹn lọ ra, kó lọ dáná.
Rice ní ẹ̀wà ní kọ́ lọ sí oúnjẹ. Àwọn ọmọ yẹn ṣáà sí oúnjẹ. So bó ṣe wá, ó wá tún wá wá shop yẹn, daddy bá sì tó wá, ó ní à mi ì jẹ oúnjẹ. Mo ní mo ti jẹ. Ó ní àgbà tá à ń dáná. Mo ní àwọn iṣẹ́ mi sọ pé ebi ń pa àwọn ọmọdé, fún wọn lówó kan lọ jẹun. Ó wá ní pé kó dẹ̀ lọ lé padà. So ọmọ yẹn tó fún oúnjẹ rán yẹn, ọmọ yẹn ń gbé lọ́dọ̀ grandma mummy, but grandma mummy yẹn gangan ló kọ́ èmi níṣẹ́. So ọ̀rẹ́ grandma yẹn ló ń gbé. Grandma yẹn wá jẹ́ ọ̀rẹ́ mummy tètè mi. So bọ́mọ yẹn ṣe dé, bó ṣe dé, ọmọ yẹn ṣe wá délé, 7 o'clock lọmọ yẹn máa ń close. Bọ́mọ yẹn ṣe délé, bó ṣe pọ̀ ọmọ yẹn lórí fóònù yẹn, "Hello, àṣọ́gà ẹ̀jẹ̀ oúnjẹ yẹn?" Ọmọ yẹn wá wò pa, "Ah, báwo lọ ọkọ̀ ọ̀gá ṣe ní nọ́mbà òun?" Ó wá ní, "Bẹ́ẹ̀ ni sà, ọjọ́ oúnjẹ yẹn ní àyùṣó ní bẹ́ẹ̀ ni àwọn ọjọ́ oúnjẹ sẹ̀." Ó wá cut phone, ó kọ́ tún gbé, ó kọ́ tún pè padà again ní pé má sọ fọ́gà yẹn pé mo pè ẹ́ o. Èmi dẹ̀ ṣe night. So mo wá délé láàárọ̀ Sunday, ó wá pè mí, "Id ṣojú oúnjẹ?" Mo ní mo jẹ. "Ṣojú oúnjẹ?" Mo ní mo jẹ́ sẹ̀. Ó ní kí n wá jókòó sẹ́gbẹ́ òun. Mo dẹ̀ jókòó sẹ́gbẹ́ torí orí wọn tún síta ni. Mo dẹ̀ jókòó sẹ́gbẹ́. Ó ní ṣé mo sure? Mo ní mo sure. Mo kàn dìde, mo kàn fẹ́ lọ wẹ̀ ń tèmi ni. Wá ní pé, "Ah, are you sure?" Mo ní kí ló dé? Ṣé tèmi bá dáná fèmí máa ń béèrè lọ́wọ́ ẹ̀, kí ló kún pa, kí ló kún sọ pé kí ló fi sínú oúnjẹ fún mi? Gbogbo àyẹn adẹ̀ tí ń wá owó yẹn ní bank. Ó wá di Tuesday, mo kàn rí pé mo fẹ́ wọlé. Ó ní pé kémi má wọlé. Àwọn ọmọdé ti wà ní yàrá, kí n má wọlé fún kíni? Ó ní pé ẹ̀ ẹ̀wọ̀n kémi ṣáà má wọlé ni, kí mi lọ wá ohun tó mú èmi lówó. Mo ní mi pariwo ọ̀rọ̀ mi láòdù ọ̀rọ̀ yìí. Owó ti lọ, owó ti lọ. Fẹ́mi mi bá ṣáà ti lọ, owó mi ti lọ, owó mi, owó ló lọ. Ọlọ́run máa tún ṣe ìmí. Ó ṣàní pé rárá, kí n lọ wá owó. Àṣé kó ti lọ fi ẹjọ́ mi sùn àwọn èèyàn káàkiri. Kódà gan, ó gbé Kùránì fún àwọn méjì ọ̀tọ̀ọ̀tọ̀. Ó ló fi Kùránì búra fún àwọn àgbàlagbà méjì tó ní pé gbogbo ègún ní Kùránì kó jẹ́ ti tòun, tó wáyé pé òun mọ̀ ń pa owó ìyàwó òun. Àwọn yẹn wá believe ẹ̀. So ó dẹ̀ ti lé mi bọ́ta ń gbà yẹn. Mo ti lọ sọ́dọ̀, mo ti lọ ń gbé inú ṣọ́ọ̀bù mi. So mo fẹ́ wọlé, kò jẹ́ kí n wọlé. Mo kò wálé láàárọ̀ jọ.
Ẹ kí wọ́n lẹ ṣe lọ́jọ́ yẹn?
Ó ní pé èmi já cupboard. Ó ní mo já cupboard òun wálẹ̀, ní pé òun wá owó. Ah, mo wá owó. Bọ́mọ mi ṣe sáré wá ṣọ́ọ̀bù yẹn àkọ́bí mi ní pé daddy òun sọ pé àwọn ń wá 500, wọ́n fi ọ̀bẹ la òun ní ọwọ́. Kí n wò mummy, kí n wò. Mo ní pé kó má bínú, kó ṣàpàdàn, kó má worry. So mo wá padà lọ sí ilé.
Ọmọ tó fọ̀bẹ là lọ́wọ́ dà?
Ó wà ń bí báyìí.
Kámẹ́rà máa gbé
Ẹ jọ̀ọ́, ẹ má mi fẹ́ kọ́ ṣojú ẹ̀ torí ọjọ́ iwájú mọ́.
Ìwọ kọ́ lọ sọ yẹn fáwọn ọmọ sọ̀rọ̀ tiẹ̀ lọ.
Ẹ ṣeun sir.
Má bọ̀, má sọ̀rọ̀ ẹ lọ.
So ọmọ yà sọ pé owó pé ìfi ọ̀bẹ la òun lọ́wọ́, kí n wò ó. Mo ní mo ti gbọ́, pé kó má worry. So mo kọ̀ wálé ní àárọ̀ ọjọ́ kejì ní around 5 o'clock tó pé òun àkọ́kọ́. Mo kọ̀ wálé ni. Bí mo ṣe délé, mo kọ̀ wá, kò tilẹ̀kùn, mo kọ̀ wọlé. Ní kí ni mo wá ṣe? Mo ní mo wá, mo kọ̀ wá, mo wá mú àwọn ọmọ mi ni tá a bá ń jà, àwọn ọmọ mi gangan gangan, máìkì education wọn kó bàjẹ́, jẹ́ káwọn ọmọ yẹn máa lọ school. Gbogbo àwọn ọmọ yẹn sì lọ sí public school tó kó wọn sí ní orílẹ̀ primary school tó kó wọn sí. Mo ní máìka, so ó ti kó wọn sọ́dọ̀ ìyá kan ní tenant ilé wa. So mi ìwà ara àwọn ọmọ yẹn, mi kọ̀ lọ sọ́dọ̀ ìyá yẹn. Ìyá yẹn sọ pàǹpá báyìí lèmi náà ṣe ṣe bẹ́ẹ̀. Mo ní màmá mi sọ pé òun ló mú mi lówó, ẹjọ́ nítorí Ọlọ́run, mi sọ pé òun ló mú mi lówó, ẹjọ́ àwọn ọmọ mi ni mo fẹ́, àwọn ọmọ mi mo fẹ́ kọ́ àwọn yẹn kọ́ lọ sí school, mi fẹ́ pọ̀ yẹn dòkó sílé kọ́ lọ school. Mo kọ̀ ká àwọn ọmọ yẹn. Màmá yẹn wá sọ fún mi pé ó fi Kùránì búra fáwọn, àwọn dẹ̀ believe ẹ̀. Mo ní kò sí wàhálà. So gbogbo yẹn mo kà mo ṣàkọ́kọ́ àwọn ọmọ yẹn mọ́ra. Àwọn ọmọ yẹn, mo wá jẹ́ káwọn ọmọ yẹn wá sí ilé mọ́, mò ń tọ́jú àwọn ọmọ yẹn, wọ́n lọ school one day. So mo ń sun ṣọ́ọ̀bù mi, mummy ṣáà jí wá ní àárọ̀ 6 o'clock pé kí n jẹ́ kí máa bọ̀ ní ilé ìtọ̀dọ̀ àwọn, kí n má sùn sínú ṣọ́ọ̀bù, pé ó léwu o. Èèyàn lé mi láti bí ọ̀sẹ̀ kan, mo dẹ̀ ń sùn ṣọ́ọ̀bù. Ah, ṣé mi ní ilé ni? Mo ní kọ́ máa worry, pé mi fẹ́ kọ̀rọ̀ yẹn kó loud, òun mo ṣe ń bo ọ̀rọ̀ yẹn. Mo ṣà lọ sí ọ̀dọ̀ mummy mi. Mummy mi wá sọ pé kí n lọ sọ́dọ̀ mummy ẹ̀, kí n lọ ṣàlàyé fún mummy. Mo dẹ̀ ṣàlàyé, mo dẹ̀ lọ sọ́dọ̀ ọ̀dọ̀ mummy. Ìyàlẹ́nu ló jẹ́ fún gbà tí mo dọ́dọ̀ mummy, tó sọ fún mi pé ẹ èmi fi èmi parọ́ owó mọ́ ọmọ àwọn, ẹ ó ti ṣe, ó ti jẹ́wọ́ fún àwọn, ẹ kò mówó, kò ṣe kíní kọ̀ọ̀kan, ṣe báwa alágbàǹlé. Ah ah, mo dẹ̀ ní òkè, mo ti gbọ́. Mo wá wá sọ́dọ̀ mummy mi, mo dẹ̀ ṣàlàyé fún mummy mi pé òkè kí n mọ pé jókòó ẹ̀. So gbà kó wá fi di 5 45 working days tó pè mí, wọ́n wá ní pé kí n máa bọ̀ ní bank, pé àwọn ti mọ orí ẹni tó mú mi ní owó. Mo kàn gbọ́ ọmọọṣẹ́ mi tó fún jẹran yẹn tó mò máa ń fún ní ATM, ló máa bá mi withdraw rẹ̀, ló máa bá mi save. Mo kàn fọ́mọ yẹn ní ATM, mo kàn fọ́mọ yẹn pa dìṣó ló ní ká lọ bank. Gbà tí mo débẹ̀, ọkọ̀ mú laptop, wọ́n kàn yí sí mi ni ní pé kí n wo ẹni tó mú mi ló. Èmi kàn pariwo, "Ah, ọkọ mi." Àwọn ni àkí má sọ bẹ́ẹ̀, òun pé ṣèbí bọ̀dá mi ló pè fáwọn, ṣèbí òun ni ó sọ pé òun àbúrò òun ni. Mo ní rárá, pọkọ mi ni, pé kó má bínú. Àwọn ní láéláé, pé èmi kọ́ ni ó jí owó wá, forge bank ni, ní pé between Wednesday to Friday kí n tètè lọ produce ẹ̀ kó wá, if not àwọn máa wá gbé ní ilé ni. Mo ṣà lọ sí ilé, mo lọ ṣàlàyé fún gbàwọn family. Gbàwọn family wọ́n ṣípá, wọ́n lọ sọ́dọ̀, wọ́n gba ọ̀dọ̀ mummy ẹ̀ lọ, wọ́n lọ, wọ́n ṣàlàyé pé gbàwọn family ṣàpà pé bí a kí Wọ́n lọ bẹ̀bẹ̀ ní bank, kọ́ máa mú lọ. Gbọ̀n family náà ṣáà lọ, wọ́n lọ bẹ̀bẹ̀ ní bank, wọ́n ṣe everything. Wọ́n ní rárá sẹ̀, aṣàgbé àwọn àfáà dìde, wọ́n lọ bank, wọ́n lọ bẹ̀bẹ̀ pé kọ́ ṣàjọ kọ́ jẹ́ kọ́ yàfẹ́ pé ìgbà àṣìṣe ni. Mo wá ń gbé lọ́dọ̀ mọ́mì mi, ó ṣàwá ń bẹ̀bẹ̀. Gbọ̀n family náà wá ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀, wọ́n ń bẹ̀bẹ̀. Gbà tó yá, mo padà sọ́dọ̀ ẹ̀. Kí ni mo padà sọ́dọ̀ ẹ̀ fún again? Ó tún gbé wà mí jáde débi pé kó máa lọ mí. Ẹ a ní kò mi tiẹ̀ mọ̀, mi mọ̀, mi tiẹ̀ lè sọ pé nǹkan báyìí ló ń ṣe. Akọ̀dédé bẹ̀rẹ̀ ìwà lóríṣiríṣi, mi mọ̀. Akọ̀dédé lé mi jáde, a ní kí n ṣàjáde, kí n kó ń lé, kí n ṣe everything. Kí ló dé tó ń lé mi jáde? Kí ló kó ń lé mi jáde? Gbogbo ìgbà ló máa lé mi jáde kó ń lé tá máa nà mí. Tó gba àwọn aráalé gan mọ̀ ìwà ẹ̀, gbogbo àwọn aládùúgbò ti mọ ìwà ẹ̀. Pé tó bá ti wá ṣe ọ, tó bá ti wá di pé ó ti lọ fẹjọ́ sùn, ó ti sọ̀rọ̀ tán, àwa dọ̀bálẹ̀ pé irọ́ lòun pa fún wọn, kọ́ má bínú, mọ̀ nǹkan tó ṣe òun tóun fi ń ṣe báyìí. Débi pé ó ti yọ ọ̀bẹ sí mi lóru rí, táwọn ọmọ sọ fún wọn pé àdáàdì, daddy, ẹ fẹ́ gún mummy. Ó ní kẹ̀dà rẹ̀ ni tó sọ fún àwọn ọmọ pé káwọn ọmọ mẹ́ta kan fèsì ògiri pé kọ́ má wò nǹkan tá à ń ṣe tó fẹ́ pa mí ní gbogbo gbà yẹn. So oúnjẹ tó wá gbé fún ọmọọṣẹ́ mi, ó fi nǹkan sí mummy mi wá pè é, mummy mi pè é.
Báwo lẹ ṣe sọ?
Mummy mi pé ó jẹ́wọ́ fún mummy mi pé òun fi oògùn sínú ẹ̀, ní pé oògùn tóun fi ṣe kò ní, èmi ò fi ní rántí owó tèmi tóun tèmi ń wá.
Ṣé mummy wà mí?
Bẹ́ẹ̀ ni sà.
Ok.
Ó ní pé òun ní òun kémi máa, èmi ò ní lè rántí owó tèmi ń wá. Mẹ́rin ní pé ah, kò ní rántí owó tó ń wá, tó bá tó bá jẹ́ tó bá wá kún kọ. Ìyẹn ṣáà lọ sí ibẹ̀. So ó ní pé imam ló so gbẹ́mi ṣe, èmi ṣàkọ́kọ́ àwọn ọmọ mi àdọ̀dọ̀ mummy mi, à ń ṣe àwọn lọ́dọ̀ mummy mi. Wọ́n á sọ fún pa owó tí mo ní jẹ́ kókó fi kọ́ àwọn ọmọ yìí sí private school. Mo kàn kọ́ àwọn ọmọ mi, mo kàn lọ dà wọ́n sí private school ni. Mo dẹ̀ sanwó àwọn mẹ́tẹ̀ẹ̀ta, mo dẹ̀ ń bá eré àníyàn lọ. Wọ́n ṣàwọn ń bẹ̀bẹ̀, wọ́n bẹ̀bẹ̀ pé ẹ̀ kí n jọ pé ká padà wálé, ká ṣe kíní kan. Mo dẹ̀ ti sanwó, mo ti sanwó àwọn ọmọ mi. Àwọn ọmọ mi ti, èmi ni mo ń sanwó school àwọn ọmọ mi, èmi ni mo fúnra mi ni mo kọ́ àwọn ọmọ mi lọ sí school fúnra mi. Gbà tọ́mọ yẹn wá jáde, tó jáde sẹ́kó jáde primary six, òun àtàbúrò ẹ̀ ìyẹn last born mi yẹn tó jáde, èmi náà ni mo ṣe graduation fáwọn ọmọ yẹn tí mo sanwó, tí mo lọ kò wá sí ẹni pé baby graduation. Èmi náà ni mo ṣe everything fáwọn ọmọ tọ́mọ yẹn fi wọ secondary school. Private school náà lọ́mọ yẹn lẹ́dẹ̀ẹ́ tún wọ̀ ní secondary school náà. Èmi náà tún ni mo sanwó ẹ̀ ní secondary school náà, ìyẹn àkọ́bí mi, èmi náà ni mo san. So gbà tó wá di pé maybe ọ̀rọ̀ yẹn ṣàpọ̀, tó di pé maybe wàhálà yẹn tó ti fún mi ṣe ti pọ̀ jù, mo ṣe lọ sí human rights, mo lọ fẹjọ́ ẹ̀sùn human rights. Wọ́n sọ fún mi pé bá jẹ́ pé akẹ́ bẹ́ẹ̀ náà ṣe lọ́rọ̀ yẹn ṣe máa rí, àwọn máa charge wá sí court. Wọ́n charge wá sí court nìyẹn. So wọ́n gbọ́ sáà gbogbo gbà yẹn, ọkọ mi tún pè mí again. Ó ní pé mi àtàwọn jọ fẹ́ jáde. Mo níbo là ń lọ? Inú oyún ni mo wà. Mo ní, ó níbo là ń lọ? Mo ní, ó ní pé àṣàjọ fẹ́ jáde.
Oyún?
Oyún last born mi tí mo bí fún un. Ó ní àjọ fẹ́ jáde. Mo níbo là ń lọ? Ó ní pé àṣàfẹ́ fẹ́ jáde náà ni kémi wá bá òun ní Bọ́ládé. Mo ní Bọ́ládé? Mo ní pé kó yẹ kájọ máa lé. Ó ní rárá, nítorí lè face me and slap tá à ń gbé. Mo ní òkè, mo ti gbọ́. Mo wá lọ bá Bọ́ládé. Ìgbà tí mo dé Bọ́ládé, mo bá òun, mummy ẹ̀ àti àbúrò ẹ̀ níbẹ̀. Mo wá pè sẹ́yìn pé bò là ń lọ gangan? Ó ní àwọn lọ́ mú wa jáde. Mo ní bò là ń lọ? Bọ́ mi ìdágbére nílé náà bí tẹ́ ẹ̀ mú mi lọ. Gbàkà máa gbọ́ sínú mọ́tò, ó di ilé babaláwo tó mú mi lọ sílé babaláwo níbẹ̀. Gbàkà máa débẹ̀, ó di pé inú gbàlẹ̀ kan lọ́ mú mi sí, tó ní kí n lọ ra kọ̀ǹkọ̀ǹ wá, ní pé kémi lọ ra kọ̀ǹkọ̀ǹ wá níbì kan. Mo ṣàlọ́ ra kọ̀ǹkọ̀ǹ yẹn. Mo dé náà, sọ fún mi pé kémi má dúró, kí ta lèmi ń bá sọ̀rọ̀, kí lèmi ń sọ? Mi bàbá mi sọ anything. Wọ́n táwọn bá fẹ́ kí nǹkan ṣe mí ibi tí mo wà yẹn, àwọn máa ṣe nǹkan fún mi kí n tètè sọ nǹkan tí tó wà ní mind tèmi ń sọ. Àwọn ti rí ọkàn tèmi nínú ọpọ́n fún àwọn. Mo ní kí ni mo ṣe? Mi sọ anything. Ṣe bẹ́ẹ̀ ni sọ kí n lọ ra kọ̀ǹkọ̀ mi ìdè mọ́ mi sọ fún pé kọjọ kẹ́ kí n káwọn èèyàn kọ́ tẹ̀lé mi. Ẹ̀ sọ pé rárá, pé kẹ̀dẹ̀ náà ọbẹ̀ sí mi. So kí wá ni? Wọ́n ní àfi kí n kémi kúnlẹ̀, wọ́n máa fẹ́ kí nǹkan ṣe mo dẹ̀ wà nínú oyún. Mo kàn kúnlẹ̀ ni pé mo kàn forí balẹ̀ fún kíní yẹn. So wọ́n ṣàgbà tó tún di lóru, wọ́n tún jí wa, wọ́n tún ní kí n gbé nǹkan dání pé kí n máa já sílẹ̀ ńlẹ̀, kí n máa ṣe. Kí lè fẹ́ fi mí ṣe báyìí torí Ọlọ́run tí mo dẹ̀ wà ní inú oyún? Ìyẹn ṣàtúlọ. Gbà kó máa fi di ìdájí, mo ṣàkọọ́dún pé wọ́n mú aṣọ funfun wé, wọ́n mú ẹ̀jẹ̀ ẹran wọn pa, wọ́n fi ń wẹ̀ fún ṣe gbẹ. Gbà tó yẹ lọ́ pè wá.
Ọkọ yín?
Bẹ́ẹ̀ ni, wọ́n pè wá, wọ́n ní màmá o, Ọmọ yìí, wọ́n pe ìyá ọkọ mi, ọmọ yìí kò ṣeé mú o.
Ẹ̀yin tí ẹ̀ ń wò wá ń lé tẹ̀dẹ̀ ń gbọ́ wá. Àbọ̀ ejò kì í gbé sá. Mi mọ reason tẹ́ fi sọ pẹ́jọ́ obìnrin yìí pọ̀ o. Mi dẹ̀ mọ reason tẹ́ fi wà judgmental. Ẹ ṣé bí ọkọ ẹ̀ ló wá bí. Ọjọ́ tọkọ ẹ̀ ń sọ̀rọ̀ àsọ pẹ́jọ́ ẹ̀ pọ̀ náà. Ẹni tó dẹ̀ ń sọ̀rọ̀ ń pa rẹ̀, ọkọ ẹ̀ tí ń sọ̀rọ̀ ń pa ẹ̀ náà ló jókòó tì í. Bá ti dọ́ba níbi tó ti parọ́ mọ́, ààyè wà fóun náà láti sọ̀rọ̀. Ó kàn jẹ́ pé èyí tó wọ́n sọ yóò kàn defend àwọn tó ìyàwó rẹ̀ sọ ni. Ìtọ́ bá jẹ́ òótọ́ kó sọ fún wa, èyí tí ó bá jẹ́ òótọ́ kó sọ fún wa. Pé ìyàwó ìṣe dáadáa kan lénìí sì ní dáa, téèyàn bá ṣe dáadáa ká sọ pé ó ṣe dáadáa. Ìgbà tí ń bọ̀ lónìí, gbogbo àwọn ọmọ tí ọkùnrin sọ pé ọmọ òun ò wà lọ́dọ̀ rẹ̀, ó kò fọkùnrin mi, gbogbo àwọn ọmọ náà ló kó lọ́wọ́. Pé tọ́rọ̀ bá tiẹ̀ jẹ mọ́ pé tó ń bá rojọ́, tó bá jẹ mọ́ pé kó gbọmọ ẹ̀ náà, òun ó kó fún un. Tọ́wọ́ abádẹ̀ rí pé kínní kọ́ mọ̀ jẹ́ pé ẹ ọwọ́ akọ́ ọmọ pamọ́, òun nìkan wá ń bọ̀, ó kọ́kọ́ ṣe dáadáa lórí yẹn náà. Ẹlòmíì tún pé ẹ kí wàá ní kókó, ẹ ó ti sọ̀rọ̀, kí wàá ní kókó. Ẹ dákun, ṣé gbogbo tí ń sọ ohun ẹ̀ sì rí nǹkan kan mú bẹ̀ sá? Gbogbo tóbìnrin ń sọ ohun àsọdànù sí ni lójú yín sá. Ní ọkọ òun àtàwọn ẹbí rẹ̀ mò ń lọ ibì kan fẹ́ lo òun. Bẹ́ẹ̀ náà gbọ́ nísìn. Òun lo ọjọ́ 7 àbọ̀jọ́ 9.
Bẹ́ẹ̀ ni, ọjọ́ 7.
Ó lọ́jọ́ 7 ń bẹ̀ kó tó délé. Bó ni wọ́n mú un lọ tí wọn ò jáwọn ẹbí tiẹ̀ ò gbọ́? Kí ni tó wà consented pẹ̀lú bí wọ́n mú un lọ yẹn? Ṣé wọ́n kàn lè mú un lórí kọ̀ pé ọyá sàjà máa lọ ibì kan? So ẹ̀yin òrò yẹn pé ó nítumọ̀ sá. Ẹlẹ́ẹ̀kejì, oúnjẹ tí ọkọ rẹ̀ ń béèrè pé só ti jẹ́, só ti jẹ́, só ti jẹ́, ẹni ẹtún pé kí ni kókó. Ẹlẹ́ẹ̀kẹta, ọ̀bẹ tí ọkọ rẹ̀ fi ya ọmọ lọ́wọ́, ẹ sì rò pé bó bá ṣe pé bẹ́ẹ̀ ní fọ̀bẹ́ yọ ọmọ lọ́wọ́ lóòótọ́, ó yẹ kó ọmọ wà lọ́dọ̀ rẹ̀. Ẹlẹ́ẹ̀kẹrin, nípa ọ̀rọ̀ sùkúù, pé lóòótọ́ ni ò responsible sí gbogbo ọ̀rọ̀ tó jẹ mọ́ sùkúù tí wọ́n ti ń bá bọ̀ tẹ́lẹ̀ lórí ọ̀rọ̀ ọmọ. Àbí. Àrùn, ṣé lóòótọ́ lọkọ rẹ̀ wọ́ owó kúrò nínú àkáǹtì ẹ̀ tí gbogbo wàhálà yìí wá pọ̀, tí ó sì lè sọ pé ìyàwó mi, èmi mọ́wọ́ o, tó fi wá jẹ́ pé báǹkì ló padà find out pé òun lọ́wọ́? Pé kí ni kókó, kí ni kókó? Ẹ bó tún lọ sọ̀rọ̀ kankan fún mọ́mí ẹ̀. Ó ní ọkọ ẹ̀ sọ̀rọ̀ kankan fún mọ́mí ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Wípé
Ó sọ pé òun fẹ́ òun oúnjẹ tóun tóun fi sínú oúnjẹ yẹn, ó fẹ́ kí n gbàgbé owó tí òun wọ́ lákàntì mi.
Pé oògùn tóun owó tí kúrò ń bẹ̀ ni Ní kí n kókó. Gbogbo àwọn ọ̀rọ̀ yẹn kò sí kìí sì sọ̀rọ̀ lójú yín àbí? Ẹ ṣe sùúrù. Gbàgbé pé àwa yìí fi gbá kan bọ̀ kan nú. Pé èèyàn mẹ́jọ wá kò ní kọjá ibi ká mọ̀ sọ fún o. Pé wọ́n sì wàá fẹjọ́ èèyàn sùn, wọ́n gbé wá ni, kò ní kọjá rí ká mọ̀ sọ fún o. Fọkànbalẹ̀, farabalẹ̀. Kù tẹ́ fẹ́ sọ.
Bẹ́ẹ̀ ni sà.
Ok. Mo ń gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni sà.
Mo ń gbọ́ yín mà.
Àwọn evidence.
Ẹ ní evidence.
Bẹ́ẹ̀ ni, gbogbo evidence pé sí mi lọ́wọ́ sà.
Good.
Ìgbà tí wọ́n yà wá ní court, because ọ̀rọ̀ yẹn dọ̀rọ̀, ìgbà táwọn àwọn court kan gbọ́, wọ́n pè ó dẹ̀ wà, kò kọ́kọ́ wá, ìgbà tó yá ó dẹ̀ tó wá, tí wọ́n pè wọ́n bá sọ̀rọ̀. Wọ́n ní pé wọ́n ṣàfún wa ní date pé ká wá, àwọn fẹ́ bẹ̀rẹ̀ ọ̀rọ̀ lọ́wọ́ wa. Ìgbà tó fi tọ́ fún wa ní date yẹn, èmi nìkan ni mo dá wá. Ìgbà tí màá rí ọkọ rí pé ó kó gba àwọn family ẹ̀ wá ni, àwọn ló wá pè mí ní court pé kí n wá. Ẹni tó ti kó àwọn family ẹ̀ wá yìí, kémi náà gbéra, kémi náà pé àwọn family mi lẹ́sẹ̀kẹsẹ̀. Bí mo ṣe ń pe gbogbo àwọn family mi ní ẹsẹ̀kẹsẹ̀ nìyẹn pé kó máa bọ̀, because àwọn sọ pé kó wá ni, àwọn sọ pé kó kó family ẹ̀ wá. Ó dẹ̀ ti ó ti ṣíwájú ẹlẹ́ẹ̀dẹ́ pẹ̀ẹ́dẹ́ nìyẹn. Kémi náà gbogbo àwọn táwọn bá sọ kò fẹ́ gbọ́ nìyẹn, fine. Pé wọ́n dẹ̀ thank God, wọ́n báyẹn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ mọ́mì ẹ̀, wọ́n ń dá wọn lóhùn, báyẹn ń béèrè ọ̀rọ̀ lọ́wọ́ tiẹ̀ náà kọ́nà. So náà wọ́n dẹ̀ jáwèé fún wa lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n jáwèé fún wa ní ẹsẹ̀kẹsẹ̀ pé àwọn Kálukú máa lọ ní ọ̀tọ̀ọ̀tọ̀, ìwé yẹn lélẹ̀.
Pé kó ní kálukú máa lọ lọ́tọ̀ọ̀tọ̀.
So Òun ní sà.
Ó dà pé àwọn náà sọ àwọn náà sọ kan sí jáde fún àwọn.
Bẹ́ẹ̀ ni sà. So gbogbo yẹn, àwọn ọmọ yẹn, ọ̀dọ̀ ẹ̀ ni àwọn ọmọ yẹn wà.
But ẹ mọ̀ sọ pé jáwé fún yín jò ní ìtẹ̀wá.
Kò sọ bẹ́ẹ̀ sà.
Mo sọ fún àwọn báyìí.
Ẹ sọ lórí ètò.
Kò sọ lórí ètò.
Ẹ kàn ní wọ́n gbàyàwó yín ni o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ gbà tó ìyàwó tán jáwé fún yín pẹ̀lú ẹ̀, wọ́n gbà mọ́ náà.
Jẹ́ kí n.
Wòlíì àròlé, ẹ jókòó, ẹ jókòó. Wòlíì àròlé, ẹ jókòó, ẹ jókòó, ẹ sì dáhùn, ẹ jókòó, ẹ kọ́ mọ́ wò mí lọ. Ọ̀ya, mò ń gbọ́ yín lọ, ẹ jẹ́ wọn gúnlẹ̀.
So gbà kán dẹ̀ jáwèé fún wa, àwọn ọmọ wà lọ́dọ̀ ẹ̀. So báwọn ọmọ ṣe wà lọ́dọ̀ ẹ̀, àwọn ọmọ wa sá wá sọ́dọ̀ mi. That was on the 18, torí birthday tèmi 17, on the 17 September 17.
But nǹkan tí mo mọ̀ nípa kí wọ́n ó jáwèé fọ́kọ àtìyàwó, wọ́n máa ń try, wọ́n máa ń state Custody.
Bẹ́ẹ̀ni, customary court.
Wọ́n máa ń àbí?
No, tó bá jẹ́ customary court. They don't do it.
They don't do that.
Tó bá jẹ́ traditional marriage ni o. Tó bá jẹ́ marriage under the act. Tó bá jẹ́ marriage under the act ló máa ń sọ custody. Ó dẹ̀ depend lórí ẹni tó bá béèrè for custody.
Ah, wọ́n máa ń ṣe ní kinní náà ní wọ́n ní kọ́ ọmọ wà lọ́dọ̀ èèyàn kan, ṣùgbọ́n ṣé wọ́n ṣe ń bì? Observation. Okay, from the foregoing issue, a fẹ́ wo ni o.
One last page.
Ó wà last page. Okay, certified. Ó ṣe orúkọ àwọn ọmọ, okay.
Bẹ́ẹ̀ni sir.
That the marriage to native law custom kankan between the petitioner, Mrs. Mukinikan, and the respondent is Kinikan Michael on the 6th of is hereby dissolved. That court further makes the following order: that the both parties shall not harass, threaten, intimidate, insult. Bí wọ́n ṣe máa kọ́ náà nù. Two, each other may appeal this judgment tí ó bá tẹ́ wọn lọ́rùn. Ah, last page nìyẹn, mi tí ì rí ọ̀rọ̀ ọmọ ń bẹ̀ o. Ṣàbí kò sọ̀rọ̀ ọmọ ń bì.
Yes, sir.
And this is last page.
Reason tó fi rí bẹ́ẹ̀ ni wípé naturally, mo ti sọ àti sọ dáadáa lórí ètò ìpín.
Ah, mò ń bọ̀, mò ń bọ̀, ẹ má tí ì sọ, ẹ má tí ì sọ, mò ń bọ̀. No more love. Do you sẹ́yìn náà ní lọ́wọ́?
Ó wà lọ́wọ́ mi, mo wà.
Ẹ bá ń wo péèjì ibi tí wọ́n ti sọ̀rọ̀ àwọn ọmọ bẹ̀ lẹ́yìn bá rí lọ́mọ jẹ́ pé àǹtí ti jáde àná.
Wọ́n sọ mọ́, wọ́n sọ ń pa mọ́ pé bí a kí pàtì nǹkan ni kó kọ́ wọn sọ́dọ̀, wọn sọ ń pẹ́.
Wọ́n sọ wọn kàn pa ọmọ.
Sọ ń pẹ́.
Lọ́yà náà ti sọ pé wọ́n lè má sọ.
Wọ́n sọ ń pẹ́.
Ok.
Because Mr. Bashon ti wò.
Wọn kò sí mẹ́ now. Ẹ mo fẹ́ kó obìnrin ìgúnlẹ̀.
So school tí mo kó àwọn ọmọ mi lọ, èmi ni mò ń sanwó ẹ̀. Òun lélẹ̀, gbogbo tẹ́lá tí mo fi sanwó àwọn ọmọ yẹn lélẹ̀.
Ok.
Òun ní sà, òun lélẹ̀. Gbogbo school tí mo fi àwọn ọmọ mi sí, because gbà tó di pé threatening pọ̀, kọ́ di pé wọ́n tún yà wá ní court náà, threatening yìí pọ̀, wọ́n fi gbogbo àwọn èèyàn ṣọ́ mi káàkiri ni. Mi ì lè sùn ní shop, mi ì lè ṣiṣẹ́ ní shop, mi ì lè sùn sílé. Èmi àtàwọn ọmọ mi á sùn fún ní shop fún 1 year 2 months kó tó di pé mo ẹ̀ṣọ́ wá lọ get ilé tí mo gbalé fúnra ra mi.
Ọdún 1 oṣù 2.
Bẹ́ẹ̀ ni sà, èmi àti àwọn ọmọ mi mẹ́tẹ̀ẹ̀ta.
Ẹ fi sùn ṣọ́ọ̀bù pẹ̀lú àwọn ọmọ.
Bẹ́ẹ̀ ni sà, èmi àtàwọn ọmọ mi a sùn sí ṣọ́ọ̀bù fún 1 year.
Lẹ́yìn ìgbà tí wọ́n tún yín ká, ó tó gbà mí lẹ́fi sun ṣọ́ọ̀bù.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Lẹ́wọ́n lọ gbalé àbí lẹ́wọ́n lọ́kọ mi?
No, rárá ni, mo lọ gbalé, mo dẹ̀ lo ọdún 1 nínú ilé mi.
Ó jẹ́ bí ọdún 2 àti oṣù 2 Kẹ́ ẹ tó lọ́kọ mi.
Bẹ́ẹ̀ ni, àti oṣù 2. Bẹ́ẹ̀ ni sà, gbà tí wọ́n tú wa ká. So gbogbo gba yẹn, ó sì ń threaten ayé mi, ó fi gbogbo àwọn èèyàn ṣọ́ mi káàkiri, gbogbo àwọn èèyàn ló fi ń ṣọ́ mi, gbogbo àwọn èèyàn ló ń threaten mi káàkiri, tó yẹ kó a máa sọ̀rọ̀ mi, a máa bú mi káàkiri ni. Wẹ́ Ọlọ́run ló lè Ọlọ́run ló mọ bọ́, Ọlọ́run ló mọ déédéé. Ìgbà tó yá, ó wá tó wá ṣọ́ọ̀bù mi níjọ́ yẹn. Ó ṣe wá ṣọ́ọ̀bù mi níjọ́ yẹn, ó náà fẹ́ rí àwọn ọmọ wọn. Last one mi yẹn tẹ̀ ń ṣe homework lọ́wọ́ fún mi, wọ́n sọ pé mummy, kí n wo nǹkan tó ń gbà, òun gba 10 10, mo wá fún ní 5 pé kájọ gbà báyìí. Ló park mọ́tò sí mi lẹ́gbẹ̀ẹ́, ó ní pé òun fẹ́ rí àwọn ọmọ mi ní. Alhamdulillahi, mo kàn pa àwọn ọmọ yẹn jáde fún ni, because àmì fashion design gba ọmọ mi ló mọ ọmọ ọmọ wọn mọ ọmọ ṣẹ́ ọmọ aṣọ rán, mo kàn pé wọ́n jáde ni kọ́ máa bọ̀. Àwọn yẹn sọ pé rárá, àwọn ò lọ. Mo ní "Mm-mm, ẹ lọ, ẹ lọ gbọ́ nǹkan tó fẹ́ sọ." Àwọn yẹn dẹ̀ lọ. Kódà gan, ọmọ mi àkọ́bí mi, ó wọ bàtà oníbàtà níjọ́ yẹn pé kóun lọ. Mo ní rárá, bàtà títí ẹ gángan ní kó wọ̀. Bàtà mi ṣáà ọdún ẹ̀, ó ní káwọn ọmọ yẹn wọnú mọ́tò. Àwọn ọmọ yẹn wá wọnú mọ́tò. Mo kọ̀ rí pé bó ṣe àwọn yẹn ṣe wọnú mọ́tò, ó move mọ́tò ẹ̀ sí other side. Gbàkóso, ó tún park ẹ̀, ó tún lọ park ẹ̀ sí other side. Ó kọ̀ yẹ kọ̀ tẹ speed, ó kọ̀ lọ ni. Ah, ah, kí ló ṣẹlẹ̀? Ṣé ó sọ pé òun fẹ́ rárá àwọn ọmọ òun ni? Àṣẹ pé ó sọ fáwọn ọmọ yẹn pé èní eléyìí lòun kó yín kò ní, òun máa kó yín lọ, ẹ̀ ní rí ìyá yín mọ́, ẹ̀ ní rí ìyá yín mọ́. Làwọn yẹn sọ pé ah, àṣẹ ní rí ìyá wa mọ́. Gbà táwọn ọmọ mi máa sá bọ́lẹ̀ lórí eré, làkọ́bí mi ti fò bọ́lẹ̀ lórí eré ní bó ṣe ń speed lọ ní express. Lọmọ yẹn fọwọ́ gbogbo ọmọ yẹn, ara ọmọ yẹn ó ṣí mọ́lẹ̀ báyìí ni, ara ọmọ yẹn ó ṣí mọ́lẹ̀ báyìí ni. Gbàtọ́ di pé ọmọ yẹn ara ẹ̀ balẹ̀, lọmọ yẹn sáré, òun náà sáré dúró, ó park balẹ̀ balẹ̀, ó wá ń pariwo olè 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 lọ́mọ ẹ̀ lórí, ó ń pariwo olè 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 láwọn ọmọ ẹ̀ lórí.
Nípa olè ní second born mi àti last born mi yẹn náà wá bọ́lẹ̀, làwọn náà wá sá gbọ́tọ̀, làwọn yẹn ń pariwo, àkíṣọlẹ̀, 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 ìyàwó daddy wá kó wa lọ́dọ̀ mummy wa ni. Wọ́n sọ pé àwọn ń kó wa lọ, àní rí mummy wa mọ́. Làwọn bọ́ ìsapá, kí ló ṣẹlẹ̀ gangan? Làwọn yẹn sáré rí ẹnìkan lọ sáré ọ̀gẹ̀ nípa ṣùgbọ́n mọ̀ alájà yìí lélẹ̀, kí ló dé kan nípa àwọn wá kó àwọn ní ṣọ́ọ̀bù mummy òun ni nípa fẹ́ wọ́n wá ní pé káwọn yẹn wọnú mọ́tò tiẹ̀ padà, pé káwọn àwọn yẹn pé rárá, àgbà káwọn bọ̀bọ́ yẹn kọ́ kó wọnú mọ́tò ẹ̀, táwọn àwọn bọ̀bọ́ yẹn náà wá wọnú mọ́tò ẹ̀. Àṣà lọ́dún pé wọ́n bí wọ́n wá já àwọn ọmọ yẹn sínú ṣọ́ọ̀bù mi padà. Mo ṣe wá pé lọ́ọ̀yà mi ní pé kó tún wo nǹkan tó ń ṣe. Threatening yìí ti pọ̀ jù, kí ló dé? Threatening yìí ti pọ̀ jù gan, kó ṣàánú mi lórí ọ̀rọ̀ yìí. Kí ló dé? Kí ló fẹ́ fà àwọn ọmọ mi ṣe? Ó dé lẹ́ẹ̀kejì o. Ìgbà táwọn ọmọ yẹn tó wá kọ́ àwọn ọmọ yẹn lálá, kó tó wá kọ́ ọmọ yẹn lálá kọ́kọ́, ẹ wo bóun àti mummy ẹ ṣe ṣe ẹ̀yìn àwọn ọmọ mi o. Ẹ wo bá ṣe ṣe ẹ̀yìn àwọn ọmọ mi, òun lélẹ́yìí o, òun ní ẹ̀yìn ọmọ Nàìjíríà, òun nìyí o, tó ṣe ẹ̀yìn àwọn ọmọ mi, tó lu àwọn ọmọ mi ìgbà tó fi wá kó wọn. Òun ní sà school ni school tọmọ yẹn mi ń lọ, òun ni mo lọ bá àwọn ọmọ ìkọ̀ jẹ́ kí n wọlé sí school, tó di pé maybe ọmọ yẹn kọ́ mi tó sáré hug mi, mummy, kí n wo nǹkan tí daddy àwọn ṣe fáwọn àti grandma, kí n wò ó. Àwọn sọ pé àwọn ọmọ yẹn àwọn sọ kí wọ́n kó àwọn, àwọn sọ kí wọ́n kó àwọn, èmi ò dá wọn lóhùn, mi ò dá wọn. Àwọn táwọn máa fi lè sá, táwọn máa fi lè sá, mo ní kò sí bí mo ṣe fẹ́ kó yín, kò sí bí mo ṣe fẹ́ kó yín, ẹ̀yin ọmọ yìí. Wọ́n máa text mi ní message ni lóríṣiríṣi, wọ́n fìyà jẹ àwọn ọmọ mi. Ìtòyè làwọn ọmọ mi ṣe lè dúró. Mo dẹ̀ pé lọ́ọ̀yà, lọ́ọ̀yà sọ pé tó bá ti yá, wọ́n máa sá wa padà fúnra àwọn ọmọ ìdẹ̀ lọ́dẹ̀ sá wa. Ìjọ kan máa sáré gan, mi lè attend àsàlátù ní NASFAT. Mo kàn rí wọn kọ́ pack mọ́rúwá pẹ̀lú àwọn báàgì rice tó wọ́n kó gbogbo àwọn aṣọ wọn sí jígbọn jígbọn. Kí ló dé? Kí ló dé? Mọ́ ní kí ṣàfáwọn olówó ọ̀kadà, kí fáwọn olówó. Mo ṣàṣàyè bọ́ sínú ṣọ́ọ̀bù fáwọn ọmọ yẹn lówó pé ẹgbà ẹ lọ́kadà yẹn máa lọ. Kí ló dé kẹsà wa? Wọ́n ní pé mummy, ìyá tó ń fi ẹja àwọn ti pọ̀jù, pé grandma ló sọ pé káwọn máa lọ, pé grandma sọ pé àwọn ò lè tọ́jú àwọn, káwọn máa lọ. Làwọn ṣe kíni, làwọn ṣe lọ sọ́dọ̀ dáadáa, làwọn ṣe pack ẹrù àwọn, làwọn ṣe sáwá sọ́dọ̀ mi. Mo dẹ̀ pé lọ́yà sọ fún mi pé mi gbọ́dọ̀ jẹ́ káwọn ọmọ yẹn lọ síbi kankan. Mo dẹ̀ pé DPO tó wà ní, because àwọn kí lórúkọ àwọn ọlọ́pàá náà, wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Àwọn ọlọ́pàá wọ́n dá sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí. Mo dẹ̀ pé DPO, DPO ní pé mi gbọ́dọ̀ pé àwọn ọmọ yẹn sílẹ̀ mọ́. Àtìgbà yẹn làwọn ọmọ yẹn ti wà lọ́dọ̀ mi sà. Gbogbo bó ṣe ń lọ sí school, òun lélẹ́yìí sà. Private school mọ́ mo fi last born mi sí, òun ni tí mo ṣe ń sanwó lélẹ̀, òun ni gbogbo ẹ̀ lélẹ̀, òun lélẹ̀. Ìkan tún wà lórí fóònù mi ní ìsìtẹ́ pé wọ́n yẹ send sí mi ní tẹ́lẹ̀ títí títí first time yìí mo ti sanwó ẹ̀tàn, ó wà níbẹ̀, òun lélẹ̀.
It's alright.
So gbà mo ṣe wá di pé gbà tó di pé yes, wọ́n wù mí kí n wed. Mi dédé wed fúnra mi, mi dédé wed fúnra mi tàbí anything, bóyá mo kàn dédé rí ọkùnrin kan, mo dẹ̀ bẹ́ẹ̀ le. Rárá o. Ẹni tí mo fẹ́, ìyàwó ẹ̀ ti kú láti over 6 years, 6 years. NASFAT tí mo attend, òun ni wọ́n ti pè mí àti wọ́n ti pè mí pé mú ìbá fẹ́ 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 ẹni yìí. Mo dẹ̀ fẹ́, mo dẹ̀ fẹ́. Ló fi wá ń parọ́ pé ẹni tó proprietor school àwọn ọmọ mi ló gba èmi lọ́wọ́ òun.
It's alright. Bó tiẹ̀ jẹ́ proprietor.
Gbogbo evidence mo fi ń sanwó fún àwọn ọmọ mi, òun lélẹ̀.
Wọ́n á gbọ́.
Gbogbo ilé kí ó táwọn ọmọ mi ń lọ, because àwọn ọmọ mi kọ́kọ́ lọ sí Sabal Musani, ó ń dá wọn lọ́nà náà ni. Òun ní sà.
I think O ti try, ó ti tó.
Òun ní. So gbà tó di pé maybe àwọn ọmọ yẹn tún wá ń lọ sí, ó tún lọ sí ilé kéwù mi, òun tún lélẹ̀. Mo dẹ̀ ń san owó fún àwọn ọmọ yẹn.
Ó ti tó.
Òun nìyí sà. Gbogbo ẹni, gbogbo evidence pé sí mi lọ́wọ́ yẹn ọmọ Nàìjíríà, mo dẹ̀ ń sanwó mi.
Ó ti
Gbà pé mi àwọn ọmọ mi àtàwọn ọmọ mi wà ní site ọ̀dọ̀ mummy mi. Àwọn ọmọ mi, mo tún kó wọn lọ sí private school. Òun lélẹ̀, òun nìyí, owó tí mo san lélẹ̀, gbogbo ẹ̀ ní Bright Academy, òun nìyí.
Orúkọ ẹ̀? Muibat.
Bẹ́ẹ̀ ni sà, Agbáláyà.
Ó ti tó, ó ti tó. Ó ti sọ gbogbo, àbí ó tún kù kankan?
No sir.
Bá ń gbé ẹ kí n tó bẹ̀rẹ̀, ẹ jẹ́ kọ́kọ́ bẹ̀rẹ̀ níbi ta ló ṣe àwọn ọmọ yìí báyìí. Ṣé lóòótọ́ ni ọ̀dọ́ yín náà ti nà àwọn ọmọ yìí báyìí?
Bẹ́ẹ̀ ni, èmi mọ̀nà bọ̀ yẹ kí n bẹ̀rẹ̀ láti tóun ti bẹ̀rẹ̀ ló di kó dé ọ̀rọ̀ nínà yìí.
Ok.
Èmi àti ẹ̀, 2020, 2007 la fẹ́ra wa. Ó dẹ̀ bímọ fún mi 2009. Àdẹ̀ ń gbégbé àlàáfíà. Àti tó kọ̀ di àárín kan ṣáà pé kò máa ń change attitude, wọ́n kò máa wùwà, "Ah, kí ló ń ṣe ìyá yìí? Kí ni mo ṣe fún ẹ?" Kò ní ní orí, kò ní nídìí. Ìjà kan ṣàwáyé between me and her tó yẹ pé mi bàbá mi ní púpọ̀ fún yín, torí ẹni tó máa ń parọ́ náà méjèèjì ẹ máa mọ̀. Ìjà kan wáyé nípa àjọ dìmọ̀.
Ẹ nà nù.
Mi ì nà, mi ò gbọ́ ní.
Ẹ̀yin àtobìnrin ó sì àjọ̀dì
Ìgbà yẹn a ṣẹ̀ṣẹ̀ marry ni, tí a ṣẹ̀ṣẹ̀ marry ní 2009 yẹn. Bàtà lè ti bá mi rí lọ́tún, tó ti bá mi rí sósì, àti gbà yẹn káwọ́ mi sókè náà, a ṣáà ń gbígbé àlàáfíà. Ìgbà tó dìgbà kan, ó ní mo tún náà, ó pe ìyá mi pé èmi náà gbogbo ara àwọn ti lé o, kọ́ wá wo. Màmá mi wá láti ibi tó ń gbé, wọ́n wá wò. Ah, ṣé bí ó pa àwọn pé gbogbo ara ẹ ti lé, ara ẹ tó lé dà, ìwé nǹkan kan tó lé o. Màmá òye ọkọ̀ tí.
Ẹ lo mic rárá, I don't know why.
Hello.
Ẹ̀hẹ́n. Ó yá.
Màmá mi ṣáà wá, wọ́n gbé ah, ara ò lé náà, ó dẹ̀ ní ara ẹ lé. Ó ṣàkó ẹrù ǹjọ́ yẹn. Bó ṣe kẹ́rù lọ sí ọ̀dọ̀ màmá ẹ̀ nìyẹn. Ó di pé ọ̀tún ń bẹ̀, òsì ń bẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? Ó ṣàbẹ̀, ó padà wọlé láàrin yẹn. Ìyẹn ṣe àlọ́ bẹ́ẹ̀ náà. Ó di pé èmi fi ọ̀bẹ yẹ ọmọ lọ́wọ́, mi fi ọ̀bẹ yẹ ọmọ lọ́wọ́ o. Ó jí owó lówó, owó oníṣọ́ọ̀bù, wọ́n ń pè ní mọ́mì tó sìn, wọ́n ń pè ìyá yẹn tó mú owó tọwọ́ bọ́ ní òkè owó wọn. Níbi tí mo ti ń bá ṣe pé à mo fi ń fi bẹ́ẹ̀ dá sẹ́yà fún pé bíléèdì máa fi tẹ́ ọ lọ́wọ́, tóbi ti mú bíléèdì yẹn dání lòun ti ń yí ọwọ́ yẹn báyìí ni bíléèdì yẹn ti tọ́ lọ́wọ́. Ọmọ èmi mo bí ọmọ, báwọn máa ṣe mú àdá máa ṣe fi bẹ́ ọmọ lọ́wọ́, for what? Ìyẹn lọ bẹ́ẹ̀. Àní kí ó sọ̀rọ̀.
Àdàkọ́, blade ni.
Blade, àdá ló sọ, àdá ló sọ.
Now ẹ̀yin ti clear rẹ̀ pé blade ni, kò ń sàdá.
Náà ó dẹ̀ sọ pé nípa education, because nínú ìwé yìí ó ní, "I'm not responsible as a father, I'm this and that." Ìgbà tó máa padà dájọ́, ó mọ̀ pé bí wọ́n tó ń sọ totally lie. Tẹ́ bá pé ẹ lè ní tẹ̀ láti kàwé dáadáa. Gbogbo àtọ́ gbé wá sí olórí bíkíbù ẹ̀ kí ni wọn tí ẹgbẹ̀rún bá ń jókòó sí yẹn, wọ́n á bẹ̀ pé nínú nǹkan tó kọ yìí tó sọ pé ọkọ̀ ẹ̀kọ́ ló ń sanwó, ọkọ̀ ẹ̀kọ́ ló ń ṣe báyìí, ta ló ń ṣe báyìí? Ó tún padà sọ pé ọkọ̀ òun ló ń ṣe, because school méjì, private school méjì làwọn ọmọ mi lọ tí mo ti ní agbára mọ́.
Ó wà lọ́wọ́ wọn. Let me have the judgement.
Private school méjì ni àwọn ọmọ yẹn lọ. Níbi tí mo ti ṣiṣẹ́ dẹ́rà, mo ń ṣe for 10 years, 10,000 fún mi, 40,000 mo gbà for 40 years, 10 years, ₦40,000 mo gbà. Ó dẹ́ pé agbára mi ò gbé.
Lẹ́kọ̀ọ́ dẹ̀ ni?
Èkó ni, lóṣòdì.
Ẹ̀rẹ̀ ń gba 40,000.
That was ìgbà tí, that was 2009. Nígbà yẹn mo bẹ̀rẹ̀ sí ṣiṣẹ́ ní báàgì. Nígbà yẹn mo lè ṣiṣẹ́ fún 10 years, complete 10 years. I collected 40. Ó mọ̀ pé 40,000 mò ń gbà. Gbà mí pé agbára mi ò gbé mọ́, mo fi àwọn ọmọdé sí public school. Mo fi wọ́n sí public school, kọ́ máa lọ public school, pé agbára mi ò gbé mọ́. Fáṣọlá, gómìnà Èkó, former governor, public school náà ló lọ, ó ṣàṣeyọrí yẹ́n. Now from there, wọ́n á di pé ọ̀rọ̀ ATM ṣẹlẹ̀. Níbi tí ọ̀rọ̀ school yẹn ṣe wáyé nìyẹn o. Ó di pé ọ̀rọ̀ ATM ṣẹlẹ̀. Lóòótọ́, mo ní kó yá mi ní owó. Mo sọ fún pé mo fẹ́ fi ṣe mọ́tò mi. Ó dẹ̀ lóhùn lówó tí mo dẹ̀ pé ó ní owó lọ́wọ́. Ìgbà tí ò yá mi, mo fi lọ gbowó yẹn lẹ́yìn ẹ̀ kọ́ sí bá pa ọmọ kílẹ̀ kó gbé mi mì. Mo lọ gbowó yẹn lẹ́yìn ẹ̀. Ìgbà tó dẹ̀ mo dẹ̀ gbowó lẹ́yìn ẹ̀, mi ì jẹ́ kó mọ̀ pé èmi mo gbowó. Mi ì jẹ́ kó mọ̀ pé èmi mo gbowó. Adi ní gbogbo ẹ̀ lọ́ṣá, wọ́n padà mọ̀ pé èmi mo gbowó. Wọ́n dẹ̀ bẹ̀bẹ̀ sọ́tún, family náà, family tèmi náà bẹ̀bẹ̀. Wọ́n dẹ̀ dánwó yẹn padà ní ìlọ́po. Ẹbí ẹ̀gbọ́n mọ́ mi dánwó yẹn padà fún un lọ́sọ̀ òun sọmọ́rọ̀ wọ́n tún fún.
But what stops you from telling your wife? Pẹ̀lú tí wàhálà yẹn fi wá pọ̀ tó yẹn, tẹ́ ẹ tún lọ bank, tẹ́ ẹ tún lọ tún lọ sí, tẹ́ ẹ dẹ̀ sọ fún ìyàwó yín, tó fi wá jẹ́ pé wọ́n ṣẹ̀ṣẹ̀ mú yín bí ẹ ń mólè kẹ́ ẹ tó lè jẹ́wọ́? Because bí ẹ ń mólè nìyẹn, torí pé báǹkì láti go through so many processes kí wọ́n tó padà find out pé ẹ̀yin lẹ mú owó ìyàwó yín dẹ̀ ni.
Ẹ̀rù ló bá mi tí mi ò fi lè sọ fún un. And again, torí tí mo ti ń ṣiṣẹ́ báǹkì ni náà ni, because DG ni mò ń wà. Bí wọ́n pé tí ó bá gbọ́ yẹn, ọ̀rọ̀ yẹn, ó máa sack mi, tí ó lè yẹ kí n lè gbọ́, n lè sọ fún un.
Ẹ bọ̀ ní tí òfin ní gbọ́ náà ni pé kẹ́ ẹ sọ fún ìyàwó yín.
Tíyàwó yín wà lọ expose yín, yóò jẹ́ kí ìjẹ́ bọ́ lẹ́nu yín ni. Ọ̀nà tí wọ́n gbà gbọ́ nǹkan, ọ̀nà tí ọ̀rọ̀ yẹn gbà ṣẹlẹ̀ gan ló lè kó bá yín. Ẹ tẹ̀síwájú.
Náà ìgbà tí mo ṣàgbówó ẹ̀, ó lọ. Ok, ìgbà tí mo gbówó yẹn, mo ṣe oúnjẹ fún un, torí mo máa ń se oúnjẹ most of the time. Máa ń wà ní ṣọ́ọ̀bù ni most alẹ́ alẹ́ mi máa ń se oúnjẹ because I don't care, because nǹkan tó fi kọ́ wa nìyẹn. Mo ṣáà se oúnjẹ, wọ́n ní "Ah, èmi náà dẹ̀ se oúnjẹ gbogbo alẹ́ bọ́, àtàwọn ọmọ náà jẹun." Wọ́n ní kó gbóúnjẹ kí àwọn ọmọ yẹn wá gba oúnjẹ títí ẹ̀. Mi ò dẹ̀gbẹ̀ lọ́wọ́ ẹ̀ bí ó ti jẹun. Òun ló ń fi gbogbo àwọn ilé àjàsà yìí, òun ló ń fi sí. Bí a mo jẹun, bí a kò jẹun, mo fi títóbi Ọlọ́run búra.
Ẹ bí wọn.
Bí ó jẹun, kò jẹun, mi ò mọ̀. Ó dẹ̀ sọ pé èmi sọ fún màmá òun pé èmi fi oògùn sí ni.
Ẹ n tí mo Kó lè gbàgbé.
Ẹni tó máa fi oògùn, ẹni tó bá fi oògùn sí nǹkan, á tún máa sọ fún yàn pé mo fi oògùn sí ni.
Ẹ bọ, mo tí mo fẹ́ béèrè ni pé màmá náà wà ń bínú.
Yes.
Ṣáájú àkókò yẹn, àwọn ìgbà wo lẹ ti sóúnjẹ fún wọn rí?
Ah, ah. Láì mọye ìgbà tó ń jẹ, láì mọye ìgbà kó tó di pé ọ̀rọ̀ ATM ṣẹlẹ̀.
Ń gbọ́. Ń gbọ́, wọ́n máa ń sóúnjẹ fún ẹ tẹ́lẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ṣáájú àkókò yẹn?
Bẹ́ẹ̀ni.
Ok. Ó dà pé àwọn family ọ̀rẹ́ tí a ti parọ́ nǹkan yóò ní bàjẹ́. Ẹ ṣeun, ẹ tẹ̀síwájú.
Now, ọ̀rọ̀ ATM ṣáà lọ bẹ́ẹ̀ náà.
Lóòótọ́ lẹ pé ọmọ yẹn pé sí àǹtí rẹ̀, ẹ̀gbọ́n rẹ̀, ọ̀gá rẹ̀ jẹ oúnjẹ?
Mi ò pé.
Sir, evidence ṣe bí a kà pé ọmọ yẹn, sir.
Mi ò pé.
Ẹ pé.
Tó bá ń fi kún ló kù. Mi ò pé.
Rárá sir. Daddy, ṣe bí a kà pé ọmọ yẹn. Mo lẹ́lẹ́ gbogbo nǹkan tí bá ń sọ ní alẹ́ yìí, mo ní ẹlẹ́rìí.
Báwo máa ṣe máa sọ báwo máa ṣe máa pé ó ṣojú oúnjẹ? Ṣé mo kí ni nǹkan tí mo ní lọ́kàn tó fi sí?
Gbogbo nǹkan tí bá ń sọ ní alẹ́ yìí, wàláì tàlà mo Ó pọ̀ tó máa pè mí nìkan ní sàárè.
Ó bí wọn mẹ́ta fún mi.
Ẹ sọ pé ẹ fẹ́ pa pé ẹ fẹ́ kó gbàgbé pa owó yẹn.
Bí a ká pé ọmọ yẹn.
Láyé bàbá, mi ò sọ bẹ́ẹ̀.
Bí a kà pé ọmọ yẹn, àná òde fẹ́nu ara ẹ sọ fún wọn pé òun fi nǹkan sí nǹkan tó máa jẹ́ kí n gbàgbé.
Bàbá, ẹ sọ bẹ́ẹ̀, mi ò sọ bẹ́ẹ̀. For what?
Ok, ẹ já tẹ̀síwájú.
Náà gbà tó ṣáà lọ nípa ọ̀rọ̀ ATM yẹn, ó lọ sọ́dọ̀ mọ́mí ẹ̀ náà, ibẹ̀ ló máa ń stay. Bá ti lọ, tó bá ń lọ, tó bá ń bọ̀, ọ̀dọ̀ mọ́mí ẹ̀ ló padà ló ń lọ sí. Àti máa lọ bẹ́ẹ̀ bẹ́ẹ̀, àti padà wá, because torí àwọn ọmọ mo fi ń bẹ̀. Wọ́n ṣàfún ní owó yẹn, wọ́n ṣàfún lówó, wọ́n tún fún ní èlé. Màmá gan, wọ́n tún fún wọn ní nǹkan gbà má bínú. Màmá títí ẹ̀ gangan, wọ́n tún fún wọn pé kó jọ, kó má bínú. Àwa relocate kúrò ní ibẹ̀ yẹn, níbi táwọn gbé tẹ́lẹ̀, àkówá síbòmí. Ìgbà tó wá sóbìnrin náà, mi ì ṣe kankan fún wọn. Kò sí nǹkan tó ń fàjà gbọ́n mi sí omi ò tó gan. A kò máa ṣe nǹkan tó wà wòṣá, mi ò dẹ̀ kí ẹ̀. Ọjọ́ kan wà tí mo ní.
Lóòótọ́ lẹ máa ń sọ pé ìyàwó yín kó ẹ lè bọ́ta.
Èmi kọ́.
Tọ́mọ bá sunkún, ẹnì kó wá fọmọ lóyún, ẹ tún wá dá padà síta.
Èmi kọ́. Bàbá, bàbá, èmi kọ́. Ìgbà tó sọ yìí, ìgbà tí mo bí first born, mi ò dẹ̀ ever sọ bẹ́ẹ̀ pé kó afọmọ lọ́yàn.
Allah akbar.
Ẹ máa ń lè bọ́ síta.
Lá bàbá, láì.
Bá sá wọn máa ń
Ẹ̀ẹ̀kan tèmi àti ẹja tó bọ́ta nìkan náà ni.
Dáadáa, ó máa ń lé mi, á lé mi dànù síta, á lé mi ní ẹ mi lè kà á.
Bàbá, ìgbà tó ń sọ̀rọ̀, mi ò.
Ẹlẹ́rìí wà dáadáa fún mi.
Ìgbà tó ń sọ̀rọ̀, mi ò sọ anything.
It's alright, it's alright, it's alright. Obìnrin làwọn ẹ mọ̀, àmọ́ máa caution wọn, ẹ máa wọlé.
Mo bọ́ sí kitchen, wọ́n ń sún akì. Ọmọ labour mi àti òun ọjọ́ sọ̀rọ̀ yẹn, wọ́n sún akì. But pàtẹ́ pé wọ́n sọ̀rọ̀ mi nǹkan tó ń sọ. But later mo padà hàn pé ọmọ labour mi ló padà sọ fún ìyá yẹn pé màmá òun ló bá Daddy Basit ra ṣíbí. Ó tán o. That was 2022. Ó tán, bó ṣe kókò lé nìyẹn. Ó ṣàmú aṣọ yẹn díẹ̀ díẹ̀, mi ò dẹ̀ mọ̀. Ó mú aṣọ yẹn díẹ̀ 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 díẹ̀, mi ò mọ̀. N kò máa ṣí wardrobe, wọ́ a ní wọ́ wardrobe náà, bí mo ṣe máa ṣe mú pé, ah, aṣọ ilé ti kó ẹṣẹ ìyá yìí ti kó nínú ọdún, kí ló ṣẹlẹ̀? Ó ní kò sí nǹkan kan. Mo wá mú kí gbogbo wọn lè kó gbogbo aṣọ ẹ̀, mo mú change key. Mo change key ẹnu ọ̀nà kó má lè kó gbogbo aṣọ ẹ̀.
Màmá, ẹ ti ń lọ ní. Ok ma.
Ìgbà tí mo máa fi wò lọ wò bọ̀, nǹkan wá sáfù mi lẹ́tà. That was 2022.
Ó lóun fẹ́ wọlé lẹ́yìn ìgbà kìíní, ó lè jẹ́ kó wọn wọlé pẹ̀lú.
Ìgbà tí no, mi kò sọ, mi sọ pé má wọlé o.
Ah, no, olóòsọ tèmi fi
Mi sọ pé kó má wọlé, mo change key.
Ẹ change key inú ilé.
Kó ìgbà tí mo ṣe mi ní change key nílé, ìgbà tí mo pé ó ń kó ẹrù díẹ̀ díẹ̀. Ah, because èmi máa ṣáàjọ jáde.
Ẹ lè ti ibi tí ó ti ń kẹ́rù pa ni.
Mi ò lè tì, because wardrobe ẹ kò ní key, wardrobe ti fún wardrobe yẹn ò ní key.
Ìgbà tó ń kẹ́rù díẹ̀ díẹ̀ yẹn, ó sì ń wálé àbí?
Kò ní wálé lálẹ́, ó ti jọ́ kejì kó tó wálé. Wọ́n ní àwọn busy, àwọn aṣọ customer kan, mi ì dẹ́ bá fa wàhálà.
Náà ìgbà tí ọ̀rọ̀ yẹn ṣàṣẹlẹ̀ ló fi mú lẹ́tà wá, fi wá fún mi lẹ́tà ní customer what's it called, ní ó ṣáà fún mi lẹ́tà ṣá ń dẹ̀ lọ tó sọ pé mi èmi kò gba ẹbí mi wájọ́ tó pè mí, mo wà lórí steering gbà yẹn. Gbà yẹn mo ti ta Golf tán fún mi, mo ra Honda, mo fi ń ṣiṣẹ́. Mo wà ní Lẹ́kí, wọ́n fi fóònù disturb mi ẹ kí n máa bọ̀, ìyàwó mi wà bí kinní kan kinní kan, kí ló dé, má disturb. Mo ṣáà níwájú náà tẹ̀lé, mo padà lọ́jọ́ yẹn, mo padà lọ. Bó tẹ̀lé gbọ́ wọn dájọ́, wọn kọ́ pè wá sínú ilé, kí ló ṣẹlẹ̀ láàrin méjì? Níṣà nìkan tún wá ká ní o, òun kinní kan kinní kan, òun ò ṣe mọ́ o, òun ò ṣe mọ́, because ó mọ ibi tó ń lọ. School tó kó àwọn ọmọ yẹn sí, public school tó kó àwọn gbà tó kó àwọn tí mo kó àwọn kó ní public school, tó kó àwọn ọmọ kó ní public school, school tó kó wọn lọ lílé, gbà tó lẹ̀ kó wọn kó ẹnì yìí, ó ti dá sí case yẹn tó fẹ́.
Allah Akbar.
Ó ti dá sí case lẹ́ẹ̀mejì, case mi àti ẹlẹ́ẹ̀mejì.
Yẹn tó padà fẹ́ yẹn.
Tó padà fẹ́.
Allah Akbar.
Tó padà fẹ́ yìí, school ẹ̀ lélẹ̀. Náà gbà tó dẹ̀ fún wa ní lẹ́tà, ó yẹ ní kóníkà máa lọ. God so good, àwọn wà lọ́dọ̀ tèmi. Ó dẹ̀ change school àwọn ọmọ sí Babs. Ìyẹn kékeré, second born fẹ́ wọ secondary school, mo change ẹ̀ sí Babs International. Last born, mo change ẹ̀ sí, what is it called, Blessing School. Ìyẹn náà ń lọ, mo change ẹ̀ sí. Ṣáà kọ́ ni pé wọ́n kọ̀ pè mí láti school pé àwọn àbúrò ẹ̀ fẹ́ wá kọ́ àwọn ọmọ tó mo sì fún ọ ní pé nobody tó gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ yẹn except àwọn tó ń kọ́ wọn. Mo dẹ̀ gba teacher fún wọn, àwọn náà àwọn kú kéré. Ọ̀dọ̀ mọ́ mi náà máa resume sí ní ọ̀sán bá dé, wọ́n dé, wọ́n máa resume sí ọ̀dọ̀ mọ́ mi. Wọ́n lè dìde lọ́dọ̀ mọ́ mi, bá di alẹ́, wọn lọ kó wọn padà ní alẹ́. Ẹ jọ̀ọ́, mo nídìí omi, ẹnu mi gbẹ, ẹ jọ̀ọ́.
Mo rò pé ẹ sọ pé kéèyàn kan fún yín lómi náà.
Ẹ wọ́n ti fún ẹnu mi gbẹ.
Ṣé nǹkan náà fi sínú báàgì yẹn?
Ẹ jẹ́ bá mi, ẹ bá mú mi yẹn.
Fàìmáyà káyà bí ó ti bọ́kọ gbé. Kọ́kọ́rọ́ alátẹ. Ilé ò bá dùn bí ìgbà ẹni ló máa rí o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò tó pọn rere kẹ́bí wa má ṣe túká. Kọ́kọ́rọ́ alátẹ. Bàtà ní wọn kì máa yára.
Ẹ súnmọ́ máìkì yẹn dáadáa. Ńlọ́jẹ̀nu yín ọgbẹ́. Ní àbá gbẹnu sí máìkì àgídì, gbẹnu rẹ̀ ò lè gbẹ. Bọ̀ torí pé ẹ jìnnà sí lẹ́nu yín fi ń gbẹ. Ní tí èjẹnu ọgbẹ, ẹ ti jìnnà sí. Ẹ súnmọ́, ẹ súnmọ́, ẹ súnmọ́.
Náà tí bá táwọn ọmọ ẹ bá lọ, máa kó wọn lọ sí school láàárọ̀, bá di ní alẹ́, máa lọ kó wọn padà sí ilé. Mo kọ̀ rí ní last year, that's 2022, 2022 yẹn náà ní November, mo ṣàkó àwọn ọmọ ẹ kó school. Kí ló ṣẹlẹ̀? Ṣàkó àwọn ọmọ ẹ kó school, bó ṣe kó àwọn ọmọ ẹ lọ nìyẹn. That's 2022. For one year mi rà àwọn ọmọ yẹn.
Allah.
Ó kó wọn lọ sọ́dọ̀ màmá ẹ̀, àbí ọ̀dọ̀ màmá ẹ̀ ló kó àwọn ọmọ yẹn lọ. Táwọn ọmọ yẹn lọ fún school fún ọdún kan throughout 2023, àwọn ọmọ yẹn lọ sí school.
Wọn à lọ sùkúl rárá.
Bẹ́ẹ̀ ni, 2020. Bàbá mi ò lè pa fún yín.
Ṣèbá àwọn ọmọ náà.
Ẹ ní sùúrù o, because mi ì ti sọ̀rọ̀ tán. Àwọn náà máa sọ kẹbìrì lọ. Mo fẹ́ kí ẹ béèrè ọ̀rọ̀ yìí lẹ́nu àwọn ọmọ ilé ẹ̀kọ́ kan, privacy.
Naam.
Because ó ti poison mind àwọn ọmọ ẹ̀yàn rí mi ní ènìyàn lè kí àwọn kí mi, ó ti poison mind wọn. Now ó kọ́ àwọn ọmọ yẹn lọ, mi ò tiẹ̀ mọ̀. Èmi ń báṣẹ́ Uber mi, because Uber mo ń ṣe ní Èkó.
Ẹ ṣiṣẹ́ ń báǹkì mọ́ báyìí?
No, Mi ìṣiṣẹ́ bá mo ti kó bank láti 22,000, mo ti kó bank 2022. Mo ṣáà ń ṣiṣẹ́ tèmi lọ. Later náà àwọn fún mi ní information, ah, àwọn ọmọdé àwọn orí wọn o, ilé kéwú náà lọ láàárọ̀, kí náà lọ ilé kéwú láàárọ̀ during the school period. Níjẹ́ kí níjọ́ kan wọ́n á lọ, àwọn á trace wọn lọ síbẹ̀, wọ́n á bá ẹni tó ń kọ́ wọn ní ilé kéwú, wọ́n á ṣàlàyé fún un. Ó ní ó yà wọ́n lẹ́nu pé òun ti bèrè lọ́wọ́ ìyá wọn, ìyá wọn pé òun ṣe processing school wọn lọ́wọ́, pé àti Ifọ̀ àti Ìlaró náà òun ti kọ́ wọn wá, pé òun sì ń ṣe processing school wọn lọ́wọ́ ni, that's why. Mi dẹ̀ fílẹ̀, mo dẹ̀ ń lọ́n tèmi. Gbàtọ́ yá, ọ̀pẹ̀ ni ọ̀pọ̀ òun náà, wọ́n ní òun ṣe processing school wọn lọ́wọ́. Ó máa ń jẹ́ kó yé wọn pé gbọ́dọ̀ òun fi kó wọn padà, Èyí tó jẹ́ sí ní ọmọ wọn tó bá ti sùn lóru, ó lè máa rí ohun ìmáyọ sóhun, ìmáyọ sóhun lóru. Wọ́n fi kó wọn padà sí Òṣòdì ní 2023. Wọ́n wá wà títí títí ìgbà tó wá wọlé first time, that was September làwọn dé ṣẹ̀ṣẹ̀ resume.
Uncle, aago 9 ni mo bẹ̀rẹ̀ program yìí.
Okay.
Aago 11 ti fẹ́ lù.
Yes sir.
Mo ń láti dá dúró báyìí. Ẹ má rojọ́ bí obìnrin, ẹ dá mi lóhùn tèmi bá bí yín.
Okay.
Obìnrin ilé fẹ́ lo òun, ẹ̀yin àtàwọn ẹbí yín.
Mi ò lò ó, mi ò lò ó, bàbá.
Ẹ dáhùn yẹn.
Ok, ó nígbà kan tó fẹ́ sack mi níbi iṣẹ́, mummy mi tẹ́lẹ̀, mummy kan fi wá because ó ti pàwọ́ ẹ̀ mọ́ wọn ló fi wá.
Ok, mummy yín wà bí?
Àná àwọn ní ẹsẹ̀ ń dùn yẹn tí wọ́n fi lọ yẹn.
Ok, mo rò pé ẹni mummy tí yín náà wà bí.
Bẹ́ẹ̀ ni sà, àwọn àmì ẹ̀ sà.
Kúrẹ́tẹ̀ gbága fáwọn, gbága fún wọn náà, ẹ fi stature wọn yàn wọn jẹ. Ó yá, mo gbọ́ yín mọ̀ sir.
Wọ́n fẹ́ sack mi ní ibi iṣẹ́ ni. Mo dá sọ fún mọ́mọ́ àlẹ́ mi pé ah, báyìí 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 ni ó ṣẹlẹ̀. Ìgbà yẹn dẹ̀ ni.
Wòlé àròlé àwọn tí ẹni ń kí ọ̀hún.
Ìgbà yẹn dẹ̀ ni àbúrò mi ń tó oúnjẹ tí mummy mi assist ẹ̀. Ẹni tó wá jẹun bẹ̀ wá gbọ́n pé ah, kí ló ṣẹlẹ̀? Mo ní mi tiẹ̀ mọ̀ pé mi ìmọ̀ nǹkan tó ṣẹlẹ̀. Ó ṣàní mo ń gbọ́ pé wọ́n fẹ́ sack bẹ́ẹ̀ ni. Ẹni má worry pé wọn ò lè sack mi. Ó ṣe ń pé ó ní nǹkan tó máa ṣe sí i níwájú ọlọ́wọ́ bàbá mi ìmọ̀ nǹkan tó ń pè ní Ifá. Wọ́n dáfá fún mi ni, mi ò mọ̀ káàdì mo ẹ̀ṣẹ̀ nítorí ọ̀rọ̀ kọ̀rọ̀ nígbà tí mo wá ní 2 weeks ago, táwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi kí ló ṣẹlẹ̀, tó ní ó ní èmi fẹ́ fóun ṣògùn owó. Mo dẹ̀ wá káàdì yẹn, mo rí káàdì yẹn. Nǹkan tá à ń sọ yìí, ọ̀rọ̀ 10 years ago ni o, tó sọ pé mo fẹ́ fóun ṣògùn owó. Ọmọ last born yìí, wọn pín 10 years January, wọn ti ó wà nínú oyún bí i 3 months ní incident ìṣẹ̀lẹ̀ o.
Àwọn náà sọ wọ́n ní toyún toyún ní àwọn fi ní káwọn kúnlẹ̀ ń bẹ̀ tí wọ́n rò wọn láṣọ funfun.
Bàbá, wọn ò sọ bẹ́ẹ̀. Ìdí tí mummy mi ló ní kó ká lọ pé kó wà lè mọ gbà, mummy mi gan ọmọ nǹkan tó fẹ́ ṣe.
Kí lẹ̀ mú àwọn lọ sí?
Ó yọ lọ.
Kí lẹ̀ mú lọ ṣe? Kí lọ kan tiẹ̀ ń bí tẹ́ ẹ lọ́hùn? Ibi wọn fẹ́ sack, àmọ́ jẹ́ gbogbo yín fẹ́ sack. Kì í sì sọ ọmọ nìkan ṣe, kì í ṣe ilé ní bí ibi iṣẹ́ ni. Kí lẹ̀ mú lọ ṣe? The excuse of wọ́n fẹ́ sack mi lọ́jọ́ mú lọ bẹ̀ kò wá tenable, because ẹ pè kọ́ mọ̀ bọ̀ ni now, that means she's important there. Ó pọn dandan kó wà bẹ̀ lẹ́ fi pè é kó mọ̀ bọ̀ kó jọ yín.
Wọ́n lè pe nọ́mbà nìyẹn bàbá, wọ́n lè pe nọ́mbà.
No, kò tí ẹ̀ tí kan ni ẹ̀ ẹ̀yin gángan tẹ́ ẹ mú lọ. Bá a bá pẹ́ ni ẹ ní ìsìn anígbàgbọ́ pé ẹ ti bá a sọ̀rọ̀ kó tó di pa pé ni, nítorí pé mímú lọ bẹ̀ yẹn lọ́jọ́ yẹn, iṣẹ́ kí ló ń lọ ṣe, kí ló fi kàn? Àbí gbogbo òrìn àjò kọkùnrin ọ jẹ́ nǹkan kí nǹkan ọmọ sọkùnrin mélòó là mọ́bìnrin lọ tó fi di pé wọ́n fẹ́ sack ń bisẹ́, wọ́n wá ń láti pè àbúrò yín wà bẹ́ẹ̀, yín wà bẹ́ẹ̀, màmá yín wà bẹ́ẹ̀, ẹ̀dẹ̀ láti dúró de àbúrò.
Àbúrò mi ò sí bẹ́ẹ̀ o.
Yàtẹ̀fí ò tẹ̀lé wa.
Ìyá Sẹ̀fí ò tẹ̀lé wa o.
Wọ́n tẹ̀lé wa débẹ̀. Stop lying.
Hey.
Màmá, màmá, ó sọ fún mi pé ká nìṣó, pé kí n nìṣó, ó dẹ̀ ṣáájú mi gbọ́ ọ̀kadà dé dọ̀hún dé Bọ́ládé ni mo pè é sẹ́yìn pé níbo lẹ́ ń lọ, kó sọ pé ká nìṣó ń bẹ̀.
Ṣàánú mi o.
Yàtẹ̀fí wà ń bẹ̀, bá pààrọ̀. Ṣé ẹ̀ gbégbá lé mi lọ́wọ́?
Tàbá gbígbẹ bàbá.
Ṣé àgbégbá lé mi lọ́wọ́?
Kò rí bẹ́ẹ̀.
Allah Akbar.
Kò rí bẹ́ẹ̀.
Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé ẹ mọ̀ bẹ́ẹ̀? Ṣé bẹ́ẹ̀ sí wà? Ṣé bẹ́ẹ̀ sí mọ̀?
Sà, mo mọ bẹ̀, sáìdì ọ̀nà Ifọ̀ ni, ṣùgbọ́n mi mọ tí bá dé point ibẹ̀, mo mọ, máa júwe pé ibẹ̀ yẹn ni. Mo mọ ibẹ̀, mo mọ bẹ̀ sà, mo mọ bẹ̀ sà. Dàkẹ́kọ̀ọ́ kí ló ra kọ̀ǹkọ̀ǹ wá tí mo sọ pé mi ò tó sin ra kọ̀ǹkọ̀ǹ tẹ́ tó sọ pé kí n lọ báyìí. Kí ni màmá sọ? Màmá sọ pé àwọn náà rí nínú ọpọ́n fún àwọn pé kémi forí balẹ̀ fún kinní yẹn sẹ̀ tí màá fẹ́ kí nǹkan ṣe mí. Ẹ wọ́n sọ fún mi pé nínú àwọn mẹ́ta nínú àwọn ọmọ mi, ìkan máa yọ kókó nù bá dẹ̀ fi lè ta ìbẹ̀lẹ̀ ọmọ yẹn máa gbàlómẹ́lẹ̀ sọ bàbá yẹn pé kókó oníṣẹ́ àwọn ọmọ mi sà. Òótọ́ ni kinní yẹn ṣẹlẹ̀ sọmọ mi o. Malik, kí ló ṣe é? Kíní yẹn yọlẹ̀ sọmọ mi, mo ṣe ó wá bí làpálàpá ni sà.
Bàbá, ẹ jẹ́ kí n rojọ́.
Mo dẹ̀ ha ní kíní yẹn bẹ́ẹ̀ sì máa di pé oúnjẹ rà ló ń ṣe kí ló pẹ̀. Mo mọ eré tí mo sá lórí àwọn ọmọ yẹn.
It's alright, it's alright. Lastly sir, lastly, wọ́n lè wá kó àwọn ọmọ yẹn kó ọmọ yẹn, àwọn ọmọ yẹn wọ́n wá bẹ́ẹ̀lẹ̀ lórí eré láti inú mọ́tò.
Bẹ́ẹ̀ ni sà.
Bàbá, kò rí bẹ́ẹ̀.
Àwọn ọmọ wà ń bí báyìí.
Torí ọ̀nà nǹkan méjì mo máa sọ ní ọ̀rọ̀ yìí. Tí a ń pé ó ṣe mọ́tò, kò rí bẹ́ẹ̀. Ẹlẹ́ẹ̀kejì tán ní èmi wá kó àwọn ọmọ sáwá, kò rí bẹ́ẹ̀. Tàwọn ọmọ yẹn sáwá yẹn, ọ̀dọ̀ mi náà ti ń lọ sí school tí mò ń kó wọn, tí mò ń ṣe everything. Ó wá ní 2022, 2020, 2022 náà ló wá kó àwọn ọmọ yẹn. Wọ́n kọ́ wá ní September 17.
Ó kó ní òun ṣe birthday, nítorí mi lọ mo fi àwọn ọmọ yẹn lẹ̀ sí ilé ni. Òun ṣe birthday, òun káwọn ọmọ yẹn lọ, ó dẹ̀ kí àwọn yẹn padà. Following week, mi mọ̀ pé wọ́n ti jọ collabo everything, I don't know.
Wọ́n fi wá sá lọ.
Náà wọ́n sá lọ, bàbá, wọ́n sá lọ. Ó sọ fún àwọn ọmọ yẹn because nǹkan nu wọn kò lè parọ́, nǹkan wà nu wọn tó yẹ pé kò lè parọ́, but wọ́n ti kó ẹ̀rù, wọ́n ti kó sí láyà jẹ. Ìgbà tí ọ̀rọ̀ yìí ṣẹlẹ̀, ó padà lọ sí school wọn, tọ́mọ yẹn ó padà declare fún wa pé no, màmá àwọn ló ní káwọn kó gbogbo ẹrù school yìí.
Ok, ó ní bíbẹ́lẹ̀ nu mọ́tò yẹn.
Ó ní bíbẹ́lẹ̀. Mo wá sí ṣọ́ọ̀bù wọn last September náà ni mo ṣe kó àwọn ẹ̀mú ní kọ́ wọn ní mọ́tò. Wọ́n ń bì lọ́wọ́ wọn pé ṣé wọn pé ìyá yín ti remarry? Wọ́n ní bẹ́ẹ̀ ni. Ṣé ẹni tó fẹ́ wọn náà mọ̀? Ṣé bó ṣe ń dágbé sóta yín lọ́rùn? Wọ́n ní nà. Mo sọ fáwọn ọmọ ẹ̀ bẹ́ẹ̀, mo ní òkè nísìnyí wọn, ọ̀dọ̀ mi lè máa gbé nísìnyí. Bàbá, mo fi tóbi Ọlọ́run, àwọn èèyàn lè jẹ́rìí sí o, àwọn èèyàn pọ̀ níbi tí mò ń sọ yìí wọ́n lè jẹ́rìí sí. Agbẹ́lẹ̀ alẹ́ ò ti ṣú ni, mo lè pe àwọn èèyàn, alẹ́ ti ṣú. This is a T junction. Mo fẹ́ gbẹ́nu lé the normal road, mo wà ní T junction. Mo yìí sọ fún ọmọ yẹn, mo sọ fún àwọn mẹ́ta pé ah, mo máa kó yín lọ lé o, lé mi lè máa gbé sí o. Second born mi ńṣe ló ń sunkún gan, "My mommy will beat me, my mommy will beat me." Ó sun ẹkún yìí tó yẹ pé seriously, Malik, what is happening? Kò sọ anything fún mi, ó ń sun ẹkún gan. Okay, the next thing tí máa rí first born mi, ó kọ̀ bẹ́lẹ̀. Mi ò move mọ́tò, mo wà ní D junction ni o. Àwọn èèyàn pọ̀ tó lè witness ẹ̀ because èrò pọ̀ jọ yẹn tó lè witness ẹ̀.
Èmi gan lè witness ẹ̀.
Bàbá ẹ̀ síbẹ̀ sà.
Mo ní mo wà ń bẹ̀.
Yẹ bọ̀ spirit máa bẹ̀ sà.
Jẹ́ n witness ẹ̀. O ò lè wà lórí eré kọ́ bẹ́ẹ̀lẹ̀, kọ́ mọ̀ kàn lápá, kọ́ mọ̀ kàn lẹ́sẹ̀, káàbùrú tí ó sì ọmọ jù yẹn lọ. Mo gbà pé ó bẹ́ẹ̀lẹ̀ lóòótọ́ ni. Ó wá jẹ́ pé ń gbà ó bẹ̀rẹ̀ láti inú mọ́tò, ó lè fara kọ́lẹ̀ o. Tó bá tiẹ̀ rí padà rẹ̀, kì í ṣe pórí eré ló ti bẹ́ẹ̀lẹ̀. Mo fara mọ́ yẹn.
Náà bí àwọn méjì tó kù náà, wọ́n wá bẹ́lẹ̀ bọ́sì bẹ́lẹ̀ tí junction ni àwọn méjì wà, wọ́n fẹ́ sọdá. Èmi mo bàbá mi ní kí wọ́n fi wọ́n pariwo ó lè lé wọn lórí. Ìdí tí mo gbà ní pé kọ́ má lọ sá sẹ́nu mọ́tò, because tó bá tí wọ́n sá sẹ́nu mọ́tò, tó bá kú, ọmọ ilé bàbá wọn ló pa wọ́n sẹ́nu mọ́tò.
Condition yẹn ò jẹ́ ẹmọ tẹ́sí mọ́ ni o, because ariwo lè gan lè jẹ́ kí wọ́n sáré sọ ẹni mọ́tò.
No, ìgbà tí wọ́n sá lọ, mo sáré pé ó lè àwọn ọmọ mi ní ẹ bá mi mú ẹ bá mi mú wọn pé ṣé ń pariwo nìyẹn, ẹ bá mi mú àwọn ọmọ mi ní ó lè ó lè lè. Wọ́n dẹ̀ mú wọn. Wọ́n ìbí àwọn ọmọ yín làwọn ọmọdé yìí. Wọ́n ṣàlàyé fún àwọn tó wà mẹ́tọ́ pọ̀, èrò pọ̀. Wọ́n ní, ah bàbá, àwọn ọmọdé wọ́n ti gbin nǹkan tí ò dá sí wọn nínú.
Subhanallah. Stop.
Ẹ má kó wọn lọ, tẹ bá kó wọn lọ, àwọn ọmọ yẹn máa dáhùn sí yín lọ́rùn. Wọ́n tún bèèrè lọ́rùn pé ṣé mo ṣọ́ọ̀pọ̀ àwọn ìmú làwọn ọmọdé, because wọ́n ti gbin nǹkan tí ò dá sí wọn nínú. Báwọn yẹn ṣe sọ ọ́, èrò pọ̀ gan níjọ́ yẹn. Òun náà tún wá bá mi gbàtà mo kọ́ àwọn ọmọ yẹn lọ, ó tún padà bá mi because mo ń ṣe electric kettle níjọ́ yẹn. Bẹ́ẹ̀ ni wàá lock mi láṣọ gan ọ̀yẹn, kí ni kò ń ṣe fún mi, kí ni kò kí ni kò táwọn èèyàn ti ń bẹ̀ tí kò gbẹ́bẹ̀, wọ́n filẹ̀. Èrò pọ̀ lórí wa níjọ́ yẹn tó ti ń bẹ̀, ẹ ní sùúrù, ẹ ní sùúrù. Ó lock mi gan, ó lock mi lọ́rùn gan ni. Àti gbà yẹn mo ti fi wọ́n lẹ̀. Ìgbà tó dẹ̀ pé ẹ̀yin tá à ń rojọ́, àwọn pé ìkàlà ń rojọ́ fún, ó dẹ̀ ti fẹ́yàwó, ó dẹ̀ ti bímọ, jẹ́ kí n kó àwọn ọmọ mi sọ́dọ̀ mọ́ṣáláṣí làwọn ọmọ mi sùn. Ó tún sọ fún mi, àwọn ẹlẹ́mìí wà bíi tí mo lè já táwọn tí mo lè ti ṣú ni. Ọjọ́ kan ló mú ló pe ló mú second boy, first boy mi lọ sí ọ̀dọ̀ customer kan. Mo ṣe tó ń làágùn, níbo ló ti ń bọ̀? Ó ní mọ́mí lọ sọ wọn ló lọ sí jáde pọ̀ kó lọ gbé aṣọ fún customer. Bàṣí tí mo lẹ̀ ń sùn, ọwọ́ sọ̀rọ̀, níbo lẹ̀ ń sùn? Ní mọ́ṣáláṣí. Ẹ̀yin mọ̀ lẹ̀ ń sùn mọ́ṣáláṣí? Olóhùn àti second born wọn, third born yìí kọ́, ó lọ ń sùn ní yàrá pẹ̀lú ọkọ tó ṣẹ̀ṣẹ̀ fẹ́, pẹ̀lú òun, pẹ̀lú ọkọ, pẹ̀lú ọmọ kan lọ́jọ́ sùn ní yàrá. Èmi dẹ̀ ti gbọ́ story yẹn before kọ́mọ tó sọ fún mi. Ó tún wá sọ pé bàbá wọn ti kú, wọ́n ní kó kó ọmọ fọlọ́mọ. Before kémi tó wá síbi, ó sọ fún àwọn èèyàn pé bàbá wọn ti kú. Ìdí tèmi fún wa pé kémi gbé àwọn tèmi, kí n tọ́jú àwọn tèmi. Ó ti bí wọn fẹ́ lòmíì.
Ọkùnrin ni àwọn mẹ́tẹ̀ẹ̀ta?
Ọkùnrin àwọn mẹ́ta ló wà ń bẹ̀.
Because ó ti gbin nǹkan tí ò da sí wọn lọ́kàn.
Ẹ ó yẹ kẹ́ ẹ gbà wọn ọmọ yín.
Bẹ́ẹ̀ni.
Yà, ó yẹ kẹ́ ẹ gbà wọn. Òkè òkú lòkú rè, bàbá ọmọ lọ́lọ́mọ, ó sá ti lọ́kọ mi.
Bẹ́ẹ̀ni.
Kò sí tó bad, ọmọ yín ò lè wà nílé ọkọ mi tó lọ fẹ́ náà nígbà tí pé bàbá wọn ò sí láyé. Ṣùgbọ́n concern mi ni nínà ẹ̀kan tí mo rápá lára àwọn ọmọ ẹ̀ tí sọ̀rọ̀ débẹ̀.
N ti sọ̀rọ̀ débẹ̀. Ìgbà tó jáde primary school no, ẹ̀gbọ́n, ìgbà tí second born jáde second primary school, wọ́n ní kó lọ gba testimony àwọn méjèèjì ní school yẹn. Wọ́n wà lọ́dọ̀ mọ́ mi gbà yẹn, wọ́n ní kó lọ gba testimonial. Ìgbà wọn wà pé wọ́n à ń lọ rí dàbí nǹkan ṣá ní ọmọ mi bá lọ láti àárọ̀, èmi dẹ̀ ti lọ bí iṣẹ́ ń tèmi. Tó bá lọ láti àárọ̀, ló bá dé lọ́sàn-án. Wọ́n mi dẹ́ ń pè mí lémọ́ lọ́wọ́, ọmọ táwọn ọmọ tí ó ní kó lọ gba nǹkan wá kó, àwọn ò tí ì rí o, àwọn ò rí o, àwọn ò rí o. Ah, kí ló ṣe? Níbi tí mo ti ń ṣiṣẹ́, mo wà ní Kétu, ní Kétu Alápẹ̀rẹ̀ ní Èkó mo wà ń gbà yẹn. Mo láti fi ṣẹlẹ̀, mo láti drop ẹ passenger yẹn, mo ní ẹjọ́ emergency wà, mo láti tàn wá bá. Ìgbà tí mo wá bá Basit, kí ló ṣẹlẹ̀, kí ló ṣẹlẹ̀? Ẹni ẹ HMO sí lára kíní kan kíní kan, wọ́n ní àdẹ̀ jẹ́wọ́. Mo ní èmi jẹ́wọ́ school, mo ní èmi jẹ́wọ́ school o. Mo tún mú lọ sọ́dọ̀ HM. HM nígbà àwọn ọ̀rẹ́ Abdulbasit. Ah, ok, ìyẹn lọ bẹ́ẹ̀. Ìyẹn ìnà yẹn kọ́ mo fi nà o. Now, school same thing tí mo ń lọ yìí, Babs International tó ń lọ yìí, 13,000 yẹn ló kó ní báàgì, ₦13,000 èèyàn ló kó ní ọmọ classmate ẹ̀ náà ló kó ₦13,000. Ọ̀sẹ̀ dẹ̀ kó wọ́n pè mí, wọ́n ní wọ́n kọ́ pè, wọ́n ní kọ́ pè wá bẹ́ẹ̀ tó gbà yẹn wà lọ́dọ̀ tèmi gbà yẹn. Wọ́n pè mí, ah, mo ní mi drive lọ́wọ́. Wọ́n ní ìwọ̀n emergency yẹn, the owner of the school, ìwọ emergency. Ah, kí ló ṣẹlẹ̀ náà?
Ìgbà tẹ́ sáà débẹ̀, torí àkókò wa.
Ìgbà tí mo ṣáà débẹ̀, mo pa padà wípé 13,000 tó kó, ó lọ fi ń gun kẹ̀kẹ́. Kẹ̀kẹ́ yẹn, wọ́n mi ìmọ̀ bí wọ́n ti, because wọ́n padà rí kẹ̀kẹ́ yẹn lọ́wọ́ ẹ̀, wọ́n tún wá padà rí owó tó ti ná kù, wọ́n gbà lọ́wọ́ ẹ̀. Ìdí tí àpá yẹn tó fi wà lára ẹ̀ nìyẹn.
Ok, ó nìkan lẹ́nà bẹ́ẹ̀.
Òun nìkan ló jí owó, òun nìkan náà ni.
Wọ́n ṣe pé gbogbo wọn lẹ́nà bẹ́ẹ̀.
Òun nìkan ni olójí owó. Ìdí tí mo fi nà báyẹn nìyẹn. Torí àwọn pápá alẹ́ ti ṣú ni àwọn tó jẹ́ weakness school yìí.
It's alright, it's alright. Kí ni plan yín lórí àwọn ọmọ yẹn?
Plan mi pọ̀ gan lórí wọn.
No, lórí tí bàbá wọn sọ, ó lóun fẹ́ gbọmọ òun. Kí lẹ̀yin, kí ni plan tẹ̀yin?
Sir, mi lè withdraw
Ẹ sún mọ́ mic, ẹ sún mọ́ mic.
Mi lè kọ́ àwọn ọmọ yẹn fún un.
Ok.
Ìdí tí mi fi lè kọ́ àwọn ọmọ yẹn fún un ó pọ̀ gan. Ẹni tó ṣe báyìí pẹ̀lú àwọn ọmọ mi, ẹni tó mú mi lọ sínú inú ilé babaláwo, ẹni tó ń nù àwọn ọmọ mi, tó máa fìyà jẹ ọmọ mi, wọ́n á fún ọmọ mi lóúnjẹ ọjọ́ kẹta jẹ. Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Máa tọrọ dáríjì ẹ̀ṣẹ̀ o.
Bẹ́ẹ̀ni.
It's alright, it's alright.
Wà jáde láyé o.
It's alright, it's alright, it's alright. Mo gbọ́.
Allahu Akbar. Bẹ́ẹ̀ni, ibi téèyàn ò sí, Ọlọ́run bá wà ń bẹ̀. Ibi téèyàn ò sí, Ọlọ́run bá wà ń bẹ̀.
Ọkùnrin pọ̀ ọkọ̀ rẹ̀ lẹ́ẹ̀kan.
Mo ibà sagbáláyà. Bẹ́ẹ̀ni, sir.
Muibat, calm down, calm down, calm down, calm down, calm down.
Ah.
Calm down. Ẹ má tanra rẹ o.
Bẹ́ẹ̀ni sir. Bẹ́ẹ̀ni.
Má tanra rẹ o.
Mi lè fún ọmọ mi lẹ̀.
Gbogbo ẹjọ́ tó rò yìí, Listen, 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 listen.
Àwọn mi solution.
Gbogbo ẹjọ́ tó rò yìí pátápátá, orí sọ lóòótọ́, máa yóò ṣe dáadáa. Kò wá sọ ẹni tó fẹ́ nìsín di bàbá àwọn ọmọ rẹ̀.
Bẹ́ẹ̀ni sir.
Níbo làwọn ọmọ rẹ̀ ń gbé báyìí?
Inú yàrá làwọn ọmọ mi sùn, ọ̀dọ̀ mi làwọn ọmọ mi sùn.
Nílé ọkọ rẹ̀?
Bẹ́ẹ̀ni sir.
Ṣé wọ́n ti fẹ́ yàwó mi?
O ti about to marry next year.
Wọ́n náà ti fẹ́ fẹ́ yàwó mi?
Yes.
Ṣé ibi táwọn ọmọ yẹn ń gbé sílé bàbá wọn ni?
Rárá sir.
Àwọn obìnrin tí wọ́n pa àwọn ò lè fọmọ àwọn lẹ́bẹ̀ẹ́ yẹn, yóò jẹ́ pé wọ́n ń dá gbé, wọ́n á jẹ́ single mother tó jẹ́ pé ọmọ wọn yẹn ni wọ́n ń tọ́jú. Ó ti choose path ẹ̀ láti remarry. O ò lè kó ọmọ mẹ́tẹ̀ẹ̀ta kúrò lọ́dọ̀ ẹ̀ kó máa gbé bí ẹni tí ò bímọ o, níwọ̀n ìgbà tí wọn náà ti lọ́ọ́ fẹ́ ọkọ mi tó ti bímọ. Ọkọ mi tó kó ọmọ tiẹ̀ sọ́dọ̀ yẹn, sóun lè gbà kan kó ọmọ òun sọ́dọ̀ ńgbà tí ò kú?
So gbogbo ohun tó sọ yìí pátápátá pátápátá, it is not enough evidence fún láti deprive any right láti father àwọn ọmọ ẹ̀. Tí ò bá wá ṣe tán, tí ò responsible láti father àwọn ọmọ ẹ̀, òun ni ètò kù. In fact, I even thought your husband, your present husband, supposed to have advised you, kó bẹ́ẹ̀ sọ̀rọ̀ pé tó o bá dé bí o ìǹdí káwọn ọmọ mi lẹ̀ ń kó wọn lọ bí tí mò ń gbé o, kó sọ fún ọ pé it is not right. Even the NASFAT tó wà, tó jọmọ jọ NASFAT, tọkọ ẹ náà jọmọ jọ NASFAT, I think they should be able as well, nígbà tó jẹ́ pé NASFAT yẹn náà ti so yín pọ̀, láti sọ fún ẹ pé you don't have all the right lórí àwọn ọmọ rẹ ò tọrọ ọ̀dà wọn bí o. A jọ sọ̀rọ̀, a jọ fi gún, ok, kí n la fẹ́ ṣe lórí àwọn ọmọ yìí bí tí wọ́n wà. Bọ́bọ́ tí wọ́n sọ pé ǹdí káwọn ọmọ mi lẹ̀, wọ́n wà pẹ̀lú mi, wọn ò lè padà sọ́dọ̀ rẹ̀. You don't have that right. Likewise, she doesn't have, he doesn't have it, torí pé ẹjọ́ bí wọn ni.
Bẹ́ẹ̀ni sà.
Ẹ̀ẹ́dẹ̀jọ ṣe bí ayé wọn ò ṣe dáa ni.
Bẹ́ẹ̀ni sà.
Now, wọ́n ní kí n bi àwọn ọmọ pé níbo ni wọ́n wà, mi ì lè bi wọ́n o.
Yes sir.
Lísì tí ò lè jẹ́ ń bi àwọn ọmọ ní nǹkan kan ni pé wọ́n ti wà pẹ̀lú ìyá wọn fún àwọn àkókò kan, wọ́n sì tún jọ wá bí ni.
Bẹ́ẹ̀ni sà.
Ní sì sọ ọmọ kékeré nínú ayé.
Bẹ́ẹ̀ni sà.
Kódà kí ìyá wọn má gbé ọ̀rọ̀ kankan sí wọn kùn, wọ́n mọ ohun tó ṣeé ṣe kí wọ́n sọ tí ń bá bi wọ́n léèrè ọ̀rọ̀ báyìí. So then, number one. Number two, ẹ̀kọ́ tí èmi kọ́, wọ́n lè bí wọn o tí wọ́n bá débò mi ò bọ̀ lọ́dọ̀ tèmi bì. Ẹ̀kọ́ tí èmi kọ́ ni pé mi ò ní béèrè ìbéèrè lójú ìyá àti bàbá nípa ọmọ. Tí ọmọ bá sọ ohun tí ọ̀tẹ̀ ìyá rẹ̀ lọ́rùn, tí ọ̀tẹ̀ ìyá rẹ̀ lọ́rùn, ìyá lè mọ́ gbàgbé láéláé. Ọmọ ìbànújẹ́ pé ọmọ yìí sọ yẹ kó sọ báyìí. Tó bá sọ ohun tí ọ̀tẹ̀ bàbá ẹ̀ lọ́rùn, ó lè ti bẹ̀ ṣẹ bàbá ẹ̀. Ìsìnfẹ́ káwọn ọmọ yìí ó kọsẹ̀, torí pé àwọn ọmọ yìí ò tí ì kọsẹ̀ rárá.
Bẹ́ẹ̀ni sà.
Àwọn méjèèjì, gbogbo ohun táwọn ọmọ yìí experience ojú wọn rí, wọn jẹ̀bi rárá, wọn deserve ẹ̀, wọn deserve ẹ̀ rárá. Wọ́n deserve better life. Wọ́n deserve ká máa kó wọn wá rúbi tá a wà yìí. Yẹ́nì pé mo rí wọn lẹ́ẹ̀kan, mo ní kí ni àwọn ọmọ yìí wá ṣe? Wọ́n deserve ẹ̀. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ fẹ́ra yín, ẹ̀yin méjèèjì lẹ́dẹ̀ẹ́jọ́ mọ̀ bẹ́ẹ̀ ṣe ń bá bọ̀, tẹ́ ẹ fi bí kínní, tẹ́ ẹ bí kejì, tẹ́ ẹ bí kẹta. Ẹlòmíín bímọ méjì péré, ó ló ti tó, wọ́n sì ń lo ayé wọn lọ. Ṣùgbọ́n èyí tó sún síwájú, ẹbí kẹta. Ẹlòmíín bí mẹ́ta, ọ̀dà dúró, wọ́n ń lo ayé wọn lọ. Ṣùgbọ́n èyí tó sún síwájú ńgbà tóun ò ṣe dáadáa, ẹ̀tún lẹ lọ́kọ míì láti bí kẹrin fẹ́yìn, òun náà tún fẹ́ níyàwó míì láti bí míì. Ayé àwọn ọmọ yóò wá gbọ́dọ̀ láàyè níbì kan, kò gbọ́dọ̀ affect life wọn nítorí life tẹ̀yìn méjèèjì. So we have to decide on that. Pé bàbá bá ọmọ wí kò ń ṣe ẹ̀ṣẹ̀ nílẹ̀ Yorùbá, ṣùgbọ́n irú nínà tí mo rí un, ẹ̀ṣẹ̀ ní lábẹ́ òfin. Ẹ ti nà á jù, wọ́n sì ti ń kọ́ obìnrin yìí. Wọ́n ní kó present kínní òun ni, torí wọ́n mọ̀ pé kò sí bẹ́ẹ̀ mi ó ṣe rírù yẹn tèmi ó fojú rẹ̀ wò yín. Ẹ rí i pé kò sọ pé ọkàn rẹ̀ nà pé ẹ wò bí wọ́n ṣe ṣàwọn ọmọ mi nǹkan, ẹ wò bí wọ́n ṣe ṣàwọn ọmọ mi. So ó dẹ̀ mọ weakness mi pé n ò lè na ọmọ kéékèèké báyìí kí n fara mọ́. Now, àwọn ọmọ yìí, ẹ̀yin fẹ́ gba mẹ́tẹ̀ẹ̀ta, òun ọ̀fẹ́ kó mẹ́tẹ̀ẹ̀ta lẹ̀. Ṣé ẹ̀dẹ̀rù pọ̀ rọrùn? Torí pé ẹ jẹ́ bàbá ọmọ, kọ́ mọ́ làṣẹ́sì sọmọ ẹ̀ mọ́. Torí pé wọn náà jẹ́ ìyá ọmọ, kó náà mọ́ làṣẹ́sì sọmọ ẹ̀ mọ́. Ṣé ẹ̀rù pọ̀ rọrùn?
Sọ bẹ́ẹ̀, bàbá.
Ṣùgbọ́n kí lè wá sọ?
Nǹkan tí mo sọ.
Ẹgbẹ́nu sí mike.
Nǹkan tí mo sọ ni pé ìfẹ́ gba àwọn ọmọ yẹn, that's number one. Tí àwọn bá fẹ́ lu ọlùdé lọ́dọ̀ ẹ̀, mo yọ̀ǹda kó lọ lò ó, kí n jẹ́ kí n train àwọn ọmọ mi tó wọ́n fẹ́ after me, because àwọn lè fún lẹ́ méjì àbí kọ́ yẹ kó wà lọ́dọ̀ ẹ̀, kó fún mẹ́tẹ̀ẹ̀ta kí n train wọn. Tó bá yẹ pé wọ́n fẹ́ lọ ọlùdé o, mo yọ̀ǹda ẹ̀, wọ́n lọ ọlùdé lọ́dọ̀ ẹ̀, mo yọ̀ǹda ẹ̀. Kò tí èmi lọ́kàn nìyẹn, kò yóò bí àjọ ní, because ibi tó wà mi ì lè lọ bá ní ọkọ ẹ̀ for what?
Ọjọ́ kò mọ̀ mi wá ń jọ́ kò mọ̀ mi náà.
That is why kí wọ́n fún mi láwọn ọmọ mẹ́ẹ̀ta.
Wọ́n wá ń jọ́ kò mọ̀ mi.
Tó bá dẹ̀ ti fún mi, tí bá ti ń tọ́jú àwọn ọmọ mi, tó bá dọ̀rùdé, mo yọ̀ǹda ẹ̀. Mo lè fọwọ́ sí ìwé pé ọjọ́ ọdún o, mo yọ̀ǹda àwọn ọmọ mi fún wọn.
Mo lè wá.
Jẹ́ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́.
Ntẹ́yìn fẹ́ nù.
Kọ́ tí mi fẹ́ nìyẹn.
Kí ni ìwọ fẹ́?
Òun ò lè wá lọ́jọ́ kò mọ̀ bọ̀, tó wá lọ́jọ́ kò mọ̀ ọmọ mi.
Mo wá fi hàn pé mo wà láyé ni. Ìbọn náà mo ti kú ni.
Èmi sọ pé o ti kú, tá mo sọ fún aṣọ ẹni tó sọ mo sọ fún kábíyèsí Ọlọ́run.
No.
Ṣe ẹlẹ́yin méjèèjì, ọ̀rọ̀ kan wà tó yẹ kí n sọ fún yín. Bitterness tó separate yín, ẹ láti lọ tú dànù báyìí tẹ́ ẹ bá fẹ́ káwọn ọmọ ìyá rẹ̀. Mo ti rí ọkọ àtìyàwó tí wọ́n ti túká, tí wọ́n sì tún gbéra wọn jáde lọ sí fast food nǹkan kan, tán lọ jẹun, tán ṣe wà fàájì, nítorí pé ọmọ wà láàrin wọn, pé wọ́n wà force, wọn ní choice, wọ́n láti jọ ṣe nítorí pé wọ́n ti di ọmọ ti ń bẹ láàrin wọn. Nǹkan tí ìbá àtúnyàn ká tọmọ bá ti wà ń bẹ̀, èèyàn láti padà gbàgbé gbogbo ẹ̀, kéèyàn put in tó fa wàhálà yẹn behind èèyàn, kéèyàn wá máa wo bí ayé àwọn ọmọ yẹn ó ti dá. The bitterness in you ló jẹ́ kó o ní òkò mẹ́tẹ̀ẹ̀ta. The bitterness in you ló jẹ́ kó o ní òde fọmọ rẹ lẹ̀. So ẹ̀yin méjèèjì, ẹ dẹ̀ ti get it wrong. It might be destiny, ó lè jẹ́ pé àìṣe sùúrù yín, ó lè jẹ́ pé mistake ẹnìkan ni, àwọn tó ṣe mistake kọ́ yìí. So n tẹ́ ẹ bá mọ̀ pé ẹ ṣe o, àwọn ọmọ yóò gbọ́dọ̀, they cannot pay for this. Both of you will pay for it. Lawyer. Thank you. Co-parenting la need. Ẹ tó sọ lẹ́ẹ̀kan dà.
Alhaji, Ọlọ́run ní palaka yín.
Àmín.
Ṣe rí, mo dẹ̀ wà surprised pé ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ wọ́n ṣe àṣẹgbà new judges. Mi mọ reason tẹ́ fi apply.
Eh, new what?
New judges. We have New eight justices now tí a ṣe appoint nípínlẹ̀ Ọ̀yọ́ sí.
Judges.
Mi mọ reason tí mi ò rí.
Justice of peace ni.
Definitely.
Àwọn apply.
Justice of peace for the people, for the entire constituency of the world. So it's a good one. Ṣe rí, ẹ ti dissect ẹ dáadáa and I like that analysis. Kò sí nǹkan mi ta fẹ́ sọ. Mo ka judgement yẹn, mo dẹ̀ rí i pé nínú judgement yẹn, adájọ́ yẹn sọ síbẹ̀ pé bàbá yìí ò fẹ́ kí ìkọ̀sílẹ̀ yẹn wà nígbà tó ń ṣe trial yẹn, pé woman yìí ló insist pé òun ò ṣe mọ́. Now, ajá tó dẹ̀ rí ni tó ń gbó, tó bá tún ríyàn tí ò gbó mọ́, ó ní tó ń, I mean, tó ń, I don't know that.
Torí ni tó ń yọrù, tó wá rí ni tó ń gbó.
Tó ń gbó, that means there's something wrong. And kí ló dé wrong bẹ́ẹ̀ ni pé nǹkan tí mo notice lára bàbá yìí, two things: ìgbónára pọ̀, ó ní ìgbónára, and the fact that there was domestic abuse, beating, it is very fundamental nínú marriage. I think those are the two factors tó ṣẹlẹ̀. Forget about the money, she has already forgotten owó ńgbà tó ọ̀rọ̀ owó ṣẹlẹ̀ pé òun ti gbàgbé pé kinní kan kan kan, but those two one, ìgbónára máa lẹ̀ jáde léni, tàbí pé ẹ ẹ you know how do I put it now, beating, those two factors ló fà ń gbà yẹn. Now, that's not where I'm going. Ibi tí mò ń lọ gangan ni pé tàwọn ọmọ ṣe rí lọ́ndà tàwọn ọmọ ní òfin, just like someone commented, co-parenting ni, kò ń ṣe single parenting.
Co-parenting ni, co-parenting.
That implies that a single parent kò lè decide nígbà tí the other parent ṣì wà live o, kò lè decide exclusivity of where the child will belong to. And I want to advise them, sir, wípé ó dáa kí wọ́n jẹ́ ká settle ẹ̀ lórí kọ́kọ́rọ́ alátẹ, nítorí pé táwọn bá gbà ká settle ẹ̀, ibi táwọn máa advice wọn pé kán lọ, ó lè má fẹ́ pay ẹnìkan tàbí méjì nínú wọn. Mi ì fẹ́ sọ̀rọ̀ jù because I don't want to give any inclination.
Ẹ má sọ ẹni tí ò ní pè.
Rárá, mi ì ní sọ. So ó better ká jẹ́ ká settle ẹ̀mí báyìí. Ó fẹ́ gbọ́ ọmọ mẹ́ta, rárá, mi ò lè fi ọmọ mẹ́ta sílẹ̀, ẹ jẹ́ ká jọ wò ó. The primary importance of all of this thing is the welfare of àwọn ọmọ yẹn. Ọkùnrin dẹ̀ làwọn mẹ́ẹ̀ta, ìyá ò lè dá ọmọ mẹ́tẹ̀ẹ̀ta ọkùnrin tọ́, you cannot. Bàbá náà dẹ̀ lélẹ́yìí ẹlẹ́ṣẹ̀ fẹ́ marry ní next year. Ara àwọn factors tá a fẹ́ sọ ni mi fẹ́ fi gbogbo ẹnu sọ̀rọ̀ tán. Ó ṣe fẹ́ marry next year ni, she's already, but I don't want to dabble into all of those things. Ẹ jẹ́ ká jọ wò ó bóyá èyí àkọ́bí yẹn tẹ ló ń ṣe bákan bákan bákan. Kò sọ́mọ tí ò ṣe kékeré rí. Wọ́n ní àgbà wa bó wa téèyàn ò bá ṣe é rí, ó lè fẹ́ ṣẹlẹ̀ bí nǹkan tẹ́ sọ pé wọ́n ló ṣe, ó lè fẹ́ ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Ó ní the iron hand, which is correct. Bóyá rí yẹn, mo kàn suggest ní Alhaji o, I'm just my opinion, bóyá rí yẹn máa wà lọ́dọ̀ yín, táwọn tó kù méjì máa wà lọ́dọ̀, tàbí méjì máa wà lọ́dọ̀, ẹ jọ share ẹ̀ papọ̀. But the law is that kò sí ẹnikẹ́ni tó lè ní exclusivity nǹkan tí welfareism ọmọ tó lè determine welfareism ọmọ. I mean, I'm talking about the two parents now. Ẹnìkan náà wọn ò lè decide the exclusive welfareism of those children. So ó better kan jẹ́ ká jọ settle ẹ̀mí báyìí before we advise them to go to somewhere else tó dẹ̀ lè má fẹ́ pay ìkànnì àwọn parties. That's my recommendation.
Yeah, ìbá dáa bẹ́ẹ̀ yẹn. Èmi ò wá, èmi tún wá nìkan mi tí ń fi kún o. Tẹ́yìn méjèèjì ọba lè gbà fúnra yín for now, Bóyá ká kó àwọn ọmọ yìí sí boarding school.
Foster parenting.
Yes, kán wà ní boarding school, kó jẹ́ pé ẹ lọ́ọ́ máa wò wọ́n. Tí wọ́n bá dẹ̀ gbọ́lidé, wọ́n dẹ̀ wọ́n touch ọ̀dọ̀ yín méjèèjì, wọ́n dẹ̀ tún padà sí school. That's the only thing you can do. Àbí ìyẹn náà tún ṣe díẹ̀?
Very valid, very valid.
So ibi tá a fẹ́ fi sí nìyẹn lórí ètò. Ìtẹ́yìn bá wá conclude sí, ẹ jẹ́ ká gbọ́, torí pé mi ò mọ reason àwọn èèyàn ní interest nínú matter yìí gan. Wọ́n ní interest nínú matter yìí gan. It's not ready for the children. Ah, ok, wọ́n sọ fúnra wọn ni o. Ok, kálukú wọ́n sọ, wọ́n ti lọ gan lórí ọ̀rọ̀ yín lórí ìkíní. So now, ntẹ́ kọ́kọ́ gbà lẹ́mìí ẹ̀yin méjèèjì ni pé obìnrin yẹn ṣe tó dùn mí. Ah, ó ṣe tó dùn mí, ń kó gbogbo àwọn ọmọ yẹn kúrò lọ́dọ̀ rẹ̀ nígbà àwọn ọmọ mi ní sẹ́ẹ̀ kò sí àǹfààní ẹ̀ pẹ̀lú tọkùnrin yẹn ṣe fún mi. Ah, èyí kó gbogbo àwọn ọmọ mi, èmi ní mo dá àwọn ọmọ yẹn tọ́jú, kò sáǹfààní yẹn náà. Ẹ̀yin méjèèjì lẹ́jọ́ bí wọn, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ tọ́ wọn, ẹ̀yin méjèèjì lẹ́jọ́ wò wọ́n. Ìní sọ̀rọ̀ sí mọ́ láéláé, ẹ mọ́ sọ̀rọ̀ síra yín mọ́ láéláé, ṣùgbọ́n ẹ mọ́ bára yín sọ̀rọ̀ láéláé nítorí àwọn ọmọ, torí pé ẹni tó bá ti bímọ fúnra wọn, tó bá ń pé láyé Ọlọ́run ní jẹ́ ń sọ̀rọ̀ sí mọ́ láéláé, ó ń ṣépè fọmọ náà, ó fẹ́ pọ́mọ yẹn. Nǹkan ẹyọ kan tó lè mú yàn mọ́jọ sọ̀rọ̀ mọ́ ni bọ́mọ wọn bá sí mọ́. Nǹkan kan ò sì ní sá àwọn ọmọ ìlágbára Ọlọ́run, nǹkan kan ò ní ṣe wọ́n láṣẹ Ọlọ́run. Mo ti bá àwọn ọmọ sọ̀rọ̀, bá wọn sọ̀rọ̀. Mo ní gẹ́gẹ́ bí tí mo sọ pé tí mo bá níbo wọ́n fẹ́ gbé, gbogbo ara mọ tó ṣeéṣe kí wọ́n sọ. Bọ́n mo jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n jẹ̀bi bọ́n ṣe wáyé o. Mo jẹ́ kí wọ́n mọ̀ pé wọ́n sí ayé wá. Mo lè jẹ́ kí wọ́n mọ̀ pé wọn kì í ṣe minority láàrin àwọn ẹgbẹ́ wọn. Kò dẹ̀ sí complexity kankan tó lè set fún wọn. Bí àwọn ẹgbẹ́ wọn ṣe lè ga láyé làwọn náà ṣe lè ga. Wọ́n ṣe mistake láti bára wọn lọ́dọ̀ yín o. Wọ́n dẹ̀ ṣàṣìṣe rárá láti wáyé bọ́n ṣe wáyé. Destiny tó mú àwọn bàbá àti màmá wọn papọ̀ iná ló separate wọn. Ọlọ́run ló dẹ̀ sọ wípé ibi tẹ́yìn ó gbà wáyé nìyẹn. Ilé tẹ́ ẹ wà tẹ́ ń gbé, ó lè dẹ̀yìn lọ́rùn lóòótọ́, kì í ṣe ilé bàbá yín. Kò dẹ̀ sí bẹ́ẹ̀ ṣe fẹ́ ṣe láyé tíbẹ̀ yín ọ̀jẹ̀ lé bàbá yín. Bí bàbá yín ọ̀bá wá dáa tó burú jù bẹ́ẹ̀ lọ tí ò ṣe é rí, bàbá yín ni ó máa jẹ́ títí láéláé. Bí ìyá yín náà, bí wọ́n bá bàbá yín bá sọ pé ìyá yín ṣe nǹkan kan o tó ń dùn yín, ó ṣe nǹkan kan tó wá sọ̀rọ̀ kan tẹ́fì wá rò pé aṣọ yẹ kí ìyá yín náà ṣe báyìí, kò sí tí ó máa jẹ́ ìyá yín láyé jù ìyá yín náà lọ. So ẹ̀yin méjèèjì, ẹ gbogbo ẹ̀yin ọmọ mẹ́tẹ̀ẹ̀ta, ọ̀rọ̀ kọ́rọ̀ tí ìyá yín ìbá sọ fún yín pa bàbá yín, ìjà àárín wọn ni, kò sí tọkàn yín. Ẹ gbà pé ìyá yín ò sọ nǹkan kan, bàbá yín ò sì ṣàìdá. Nǹkan tẹ́ ẹ bá tún wá gbọ́ lálẹ́ yìí tí bàbá yín náà sọ ń pa ìyá yín, kọ̀ọ̀kan yín o. Àwọn wọn ń jà láàrin ara wọn, kò kàn yín ọmọ mẹ́tẹ̀ẹ̀ta. Ṣé ẹ ti gbọ́ ẹ̀yin ọmọ yìí? Ẹ ṣoríire o, ẹ ní ṣerú ẹgbẹ́ yín o, ẹ ga nínú ayé o. Ó lè jẹ́ pé ìjà yìí yóò túbọ̀ tó ràn yín lọ́wọ́ ni, tí wọ́n fi yín sí hostel, tẹ́ ẹ wà pẹ̀lú àwọn ọmọ, tẹ́ ẹ mọ̀ kẹ́kọ̀ọ́ yín. Tẹ́ ẹ bá dé, family bàbá yín pátápátá wọ́n gbọ́dọ̀ mọ̀ yín, family ìyá yín náà kàn mọ̀ yín. Ẹ má jẹ́ àjèjì níbi tó ti yẹ kẹ́ ẹ jọ́ mọ onílé. Ẹ ti gẹ́tẹ̀, ẹ má jẹ́ àjèjì níbi tó ti yẹ kẹ́ ẹ jọ́ mọ onílé. Like I said something ní fún àwọn kan tá à ń sọ̀rọ̀ lánàá wọn ni mo ní ọ̀pọ̀lọpọ̀ àwọn tí wọ́n ń ṣe gómìnà láwọn state káàkiri, they are foreigners. Wọ́n belong síbẹ̀ bọ̀ torí pé wọ́n gbọ́dọ̀ lọ dìbò nílùú ìlú tí wọ́n pè lù bàbá wọn ní wọ́n fi padà wá. Ọ̀pọ̀lọpọ̀ ọ̀nù wọn jó wọn débẹ̀ kẹ́yìn, ṣùgbọ́n torí pé gbọ́dọ̀ dìbò ńbẹ̀ náà fi wá. Ọmọ Èkó ni mí o, ọmọ Ọ̀yọ́ ni mí o, ọmọ Ìbàdàn ni mí o. Ńgbà wọn dìbò ní ọmọ Ìbàdàn, ní ọmọ Ọ̀yọ́, ní ọmọ Èkó, ní ọmọ Ọ̀ṣun. But ẹ má jẹ́ àjèjì níbi tó ti yẹ kẹ́ ẹ jẹ́, ẹ má máa kànlẹ̀kùn níbi tó yẹ kẹ́ ẹ ṣílẹ̀kùn fún yàn. Lágbára Ọlọ́run, ẹ ní ṣerú ẹgbẹ́ yín. Ẹ mọ ọ̀rọ̀ ẹ̀yin méjèèjì, ẹ lọ decide nǹkan tẹ́ ẹ bá ṣe. Tẹ́ bá ti wá decide tán, ẹ jẹ́ á gbọ́, ká jẹ́ gbogbo ọmọ Nàìjíríà ó gbọ́. Ẹ ṣeun.
Mo lérò yìí pé ẹ tún ti rí ẹ̀kọ́ kan àbí kejì mú jáde nínú fọ́nrán tí mo fi ṣọwọ́ sórí ìkànnì yìí o. Ẹ wá dákun, ẹ dábọ̀, ẹ máa bá mi tẹ̀lé ìkànnì yìí ní kánkán. Subscribe button ni ẹ máa bá mi tẹ, òun ló máa máa ta yín lólobó ní gbogbo ìgbà tí n bá tún ti mú fọ́nrán mi wá sórí ìkànnì yìí. Ẹ máa bá mi share fídíò mi lógúnlógún, ẹ pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, ẹ pín fún gbogbo mùtúmùwà tó ń bẹ ńlé, tó ń bẹ lóko, àtẹ́lẹ̀ tó ń bẹ lókè òkun o. Wọ́n ba lè máa rí ìrírí ayé tó lékenkà, àtẹ́lẹ̀ tó kan bọ́kì, àtẹ́lẹ̀ tó gbajúmọ̀ mà ní kó.
Sì ba lè máa kọ́ wọn lẹ́kọ̀ọ́ tó yè kooro mà ní. Ẹ mà ṣeun tẹ́ ẹ bá mi wo ìkànnì Agídígbì Reality Show. Ire mo mà bá yín, ire mo fi yín sílẹ̀ sí o nípa ìfẹ́ Ẹlẹ́dùà. Ire ló tún padà bá yín o.